But problem tí nǹkan tí máa ní pẹ̀lú yín ni pé tí bá ti dọ́fíìsì sí ẹ, gbogbo document tó concern gbogbo case ẹbí mi kó wá sọ́fíìsì ẹ, so màá lè treat ẹ. Ẹ ní wàhálà, màá máa retí yín. Ok, ẹ ṣé gan.
Ẹ tún ti lọ. Wọ́n tún ti pè yín. Why do you like stressing me, Odewale? Why? Kí ni problem ẹ gangan nulẹ̀? Look at you. The annoying thing is, ó jẹ́ kí n máa feel pé o are competent. You are not. Don't make me feel like that. Wọ́n ìwọ́n tó ti torí ẹ̀ tán. O fẹ́ lọ máa tó ilé àwọn onílé. You want to case tó ń lọ yẹn gan tí bá ní pé kó kò máa lọ kó dẹ̀ mú ẹjọ́ yẹn kó dalé ẹ lórí kó sọ ẹsẹ̀ wọn jọ ṣé mo sọ nǹkan tó dáa àbí nǹkan tí ò dáa? Tell me.
But Faramade, dúró, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Kí ni nǹkan tí mo tún ṣe láàárọ̀?
Nothing.
Kí ni mo ṣe fún ẹ?
Just shut up. Dewale, shut up! You are annoying. As in, I hate you. Mo regret ìjọ́ tí mo meet ẹ. Pé ìjọ́ tí mo sọ yes I do yẹn, mo regret because ó dà ojú mi fọ́, ojú dùn mí. There are better offers. Mo ní better offers nígboro. Mo lọ dísẹ́ láti ṣe lọ́ọ̀yà. Ẹlẹ́jọ́ wẹ́wẹ́, lọ́ọ̀yà ẹjọ́ ẹjọ́ yọnu lé. Oh, you're not romantic. You're nothing. You're just there. You just like getting mad. Wèrè wọ́n nìyẹn wọlé jẹ̀rẹ̀. Wà wọ́n.
Ṣé wàá pa Musa Kọ́mọláfẹ́?
Wà ókè.
Ṣàlàfíà lẹ́wà.
Ẹjọ́, ṣé kò sí ariwo àti àwọn ọmọ ògbọ́n ta fatafata, ṣé kò sí ọkọ̀ ṣá?
Kò sí kíni. Oh, no, hey, do you want to see? Don't hide the date. Uncle, ẹ káàbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Bẹ́ẹ̀ni, ẹ wo, ó wà lẹ́ o, wèrè wà lẹ́ gan-an, olóyè burúkú lọkọ tí mo fẹ́. Ẹ ṣe bá mi yọ gíláàsì ojú yín náà kẹ́tẹ́ lè rí nǹkan tá à ń sọ.
Oh.
Ẹ káàbọ̀, ẹ bẹ́ẹ̀ see, don't. Wàhálà wà o. Ẹ wo, listen, just shut up. Wàhálà wà o.
Kí ló tún ṣẹlẹ̀?
Uncle, aṣá mọ̀ pé bachelor ni yín. But ẹ ní one or two girlfriends. There's a particular idiot wèrè kan, àǹtí kan wà, sorry, àǹtí kan wà tí mo máa ń wí pẹ̀lú yín. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń treat ẹ̀ nìyẹn? Olóyìn burúkú lọkọ mi, ọkọ mi ti já wèrè. Kò ní time fún mi, iṣẹ́ yìí ni. Look at where we are staying. Gbogbo I want to work, I'm going to the court, I'm going to gbogbo ìtàn gbé. Kì í ṣe pọ̀ wọlé. Just shut up! Babe, just shut up! Don't, má jẹ́ kí n máa pariwo. Wọlé dà pé ọ̀rọ̀ lé sí Banana Island, ọ̀rọ̀ lé sí Ìkòyí, ọ̀rọ̀ lé sí Lẹ́kí, you. Hey!
Madam, ẹ máa ní láti máa take it easy o.
Take it easy o.
Ẹ take it easy gan.
Kí ni gan ni o? I'm taking it easy. That is it. You're not getting it. Tí màá take it easy ẹ, ẹ̀yin fún ayé ibi tẹ́ dúró sí yìí, ó yẹ kí ní kílẹ̀ lanu tó báyìí, kó kọ̀ gbẹ̀yìn mi.
Madam, ṣó le tó yẹn? Mo wá bá yín ṣètò ọ̀rọ̀ ni náà, kí ló wá le tó yẹn?
You have overstayed your welcome. Because ẹ̀yin lẹ jẹ́ kí wálé lọ o. Ẹ̀yin lẹ jẹ́ kí wálé jẹ ẹ máa lọ, the door is open.
Ẹ ṣáà ní sùúrù.
Ẹ ṣe gan, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, yìí tẹ́ ṣe ti tó. Ẹ máa lọ. Ha! Déwálé, kò sí problem.
Mo ti lọ àbí? Gbóyún lọ kó gbọ́mọ bọ̀. Ilé yìí ni àpótí jókòó dé. Wà á ríran tó ń di olórí burúkú ọkùnrin.
Oyè Ọlọ́run o, Ọlọ́run o,
Wow. Incredible. Ọ̀rẹ́. Okay, well, síbẹ̀síbẹ̀, ìwọ náà ni mo bá lọ́rọ̀. Bó ṣe wà yìí, o need láti mọ̀ nǹkan tó ń ṣe o. Má kó ọ̀rọ̀ obìnrin sáyà, má jẹ́ kọ́rọ̀ obìnrin affect iṣẹ́ ẹ̀. Your job is your job. Ọ̀rọ̀ obìnrin later nìyẹn o.
Delani, mo understand ẹ.
Great.
But mo fẹ́ kí ìwọ náà understand ní kókó. Obìnrin alákọ̀ọ́kọ́ ti lọ. Ìkejì ti lọ. Ìkẹta tún lélẹ́yìí. Mo mọ nǹkan tí mi ṣe fáwọn obìnrin.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, má jẹ́ kó sú ẹ. Má jẹ́ kó sú ẹ rárá. Èmi understand ẹ báyìí. Mo dẹ̀ fẹ́ kí ìwọ náà understand mi. Ó ń ṣe ọmọ kékeré o. Ìwọ ló lọ sọ́yọ́, ìwọ ló tọ̀yọ́ bọ̀. Má jẹ́ kí àwọn ará ìlú máa question integrity ẹ o. Yes, your integrity should be your main priority.
Kí ni mo gbọ́ tó sọ? Integrity. Integrity àbí kí ni mi gbọ́? Jọ, ṣé integrity ló fẹ́ bá mi wá nílé? Ṣé integrity mi fẹ́ fẹ́? Ẹ sọ fún mi. Ah!
Calm down. I think at this point, you need to choose between your marriage and your profession. Decision.
Baby. Faramade. Faramade.
Olórí burúkú wo ló ń jí mi táìmù yín sìn? Wèrè wo lájọ gbalé? Kí ló ṣẹlẹ̀? Why you disturbing me? Mi ò tún lè sùn. Mi ò lè sùn mọ́ in peace. What do you want?
Faramade. Kí ló dé tó wá sí sínú ilé? Mo ti expect ẹ nínú ilé látàárọ̀.
Déwálé, báwo ni ibi tí mo sùn ṣe kùn ẹ́? Ṣé ó ya wèrè ni? Are you insane? Mo ṣàrí gbogbo bíbá ilé mi ò sùn síbẹ̀, mo sáré ti ká sí bíbá yìí. What is your problem?
Ah, but báwo ni irú bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ máa wà? Ẹ tó tẹ́ bí Wembley Stadium. Ẹ tó wá sùn sí irú bíbá yìí. Ó lè jẹ́ ká wọlé lọ.
Hey, hey, just shut up. Kí ni problem ẹ? Kí ni kò yé mi? Mo ti wá ká síbí o. O ò mọ ojú, o ò mọra. Tó bá mọ ojú, tó bá mọra, ọmọ ọ̀rọ̀ ní ẹ̀ mo dẹ̀ máa nù ẹ́ lọ́rọ̀ yẹn ní táìmù yìí báyìí. Ṣé wọn pé lè ti ṣú mi fẹ́ kí àwọn èèyàn gbóhùn mi o. Tó bá sùn tí ẹnu ilé yẹn náà ń sìn, ṣé ni wọ́n máa hàn bí ẹni tó ń fi ṣe tó ń bí ẹni tó ń ṣépè fún. Tó bá tún wọn pé àjọ kápítì bọ̀bọ̀ yìí o, káwọ́ ṣe fún ẹ o. 2 minutes is not enough. O lè ṣe ju ìṣẹ́jú 2. Kémi wá ba yàrá tèmi jẹ́. Just let me be here. I don't want your trouble. I don't want to stress. Don't stress me.
Faramade. Faramade.
What?
Fiancé mi ni ẹ. O need gbogbo èyí tó ń ṣe fún mi. Ó dẹ̀ ro ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀.
That's it. That is the problem. Nǹkan tẹ́mi náà kọ́kọ́ mú ẹ. O kì í ṣe báyìí, o kì í hàn. Tí ìbá mọ̀ pé ẹni tá a máa jọ máa sùn tó máa ṣe tí ò tún ní máa ṣe dáadáa bí ọkùnrin lórí mi. Omi kí wọ́n para mi. Èmi gan ò ní gbà fún ẹ. Mi ò ní gbà o. So jọ jọ nítorí Ọlọ́run. Mo fi orí ìyá àti bàbá ẹ bẹ̀. Mo fẹ́ sùn. Don't disturb me. Tó bá tún fọwọ́ kàn mí, èpè tí mo máa gbé wá, ibi tí mo ti máa gbé wá, Ìlàjẹ ni. Ayé lála ni máa rán sí ẹ. Bí kò rìn lọ, kò máa wọ́.
Don't o. O mọ̀ mí o. Jọ, ṣé you're a lawyer, yes? You like you're a lawyer. Jọ sọ fún mi. Inú law yín àbí constitution yín ni mo bó ṣe máa ń pè. Ṣé wọ́n mo lè file for divorce fún fiancé àbí boyfriend?
Rárá, kò sí ní constitution.
Kò sí àbí?
Fẹ́rànmádé. Fẹ́rànmádé.
Just take your hand off me. Just please.
Yeah. Báwo ni? Embassy. Kíákíá àfà.
Bàbá, ah, bàbá kò bá kò tí ẹ bá anything.
Báwo ni báyìí?
Bàbá, ah, ìtumọ̀ gan. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé ẹ̀ ń wá ìwà ni? Ṣé ibẹ̀ yìí wà ìṣàjọ sí Ronaldo ni? Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ kó wa wá sí ìbà yìí, ẹni tá a bá débí, a máa rán àwọn ọmọ bíi Beyonce, àwọn ọmọ bíi Rihanna. Àwa débí, àwa lọ́rọ̀ ọ̀ṣẹ̀pẹ̀tẹ́rì. Bàbá ṣe ti sọ lórí ni. Ẹ má sì jẹ́ kí lè mọ̀ o, àṣọ ń wá ìwà ni.
Ọkùnbí aláyé máa mọ̀fò ni o, aláyé máa sùn lébi ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín yẹn, ṣé ẹ mọ̀ mọ̀ ni.
So mọ bóyá ń lọ wá go now, tó aago 2 ò gbọdọ̀ lù kíkí ní ìmọ̀ káwọn máa mú ẹran náà.
Aláyé fi sùúrù jàre. Ṣẹ́yẹ́ mi tẹ́ ń wò yìí, mo sì sábà bridge o, mi dẹ̀ ń play kick and follow. Tẹ́ bá ń gbọ́ Mr. Noki, èmi làwọn tèmi ń kí gbòòrò. Ẹ kàn gbé mi lọ sẹ́mẹ̀tì lásán, tí bá fún yín lẹ́gbẹ̀ẹ́ wà lásán, ẹ máa balẹ̀ ni o, mi ràn yín nà.
Àlàyé mẹ́nu kò ń bẹ̀. Sórí ọmọ yẹn, àárọ̀ ọmọ gbé o. Tábàlẹ̀ ti rà láti báyìí, tó bá ti gbọ́ gbàgbós, orí ẹ̀ ló ti dùn yẹn o. Ẹ́mbáàsì ìjọ tó lọ jẹ́ kó mọ̀.
Ẹ ti gbọ́ yẹn o, ó rọ ní kókó. Tẹ́ bá ti fún wa lówó tiwa, a máa bì á pinnu wa máa dùn, a máa ṣe bó ṣe wù wá. Àmọ́ tẹ́ bá lọ kọ̀ lásán, máa bójú yín jẹ́. Ṣé gbogbo ọkùnrin tó lọ yọ, tí bá fún yín ní blow lásán, ẹ máa bẹ́ẹ̀ ni o, mi ràn yín o, òótọ́ mo sọ fún yín yẹn o.
Àwọn boys yóò mọ ọkàn, wọ́n máa padà ya wèrè at last ni. Àlàyé lọ fi ń ṣeré bí ọmọ ìjò bẹ́ẹ̀ yẹn. Ní nǹkan tẹ́ ti múlẹ̀ papọ̀, ẹni kò ẹran mú kíní kan ṣe kíní kan. Àwọn tí mọ ọkàn o, àánú ò ṣe mí. Wẹ́ àlàyé máa gba kámú lálẹ́ yẹn ni, kò sí àwọn tó lè ṣẹlẹ̀.
Pẹ̀lẹ́ ọkọ mi, báwo ni iṣẹ́? Àbúrò ẹ wà lálàáfíà, ó wà ní kitchen. Bẹ́ẹ̀ni, ó fẹ́ boil rice ni. Àbí? Ọkọ mi, wò ó, má bọ́dà láti pe bàbá ẹ̀ mọ́. Àwa náà kì í rí bá sọ̀rọ̀. It's not to a kind of project sort of. Ìlú ibi tán dẹ̀ wà, kò sí network kankan bẹ́ẹ̀, kò sí reception, kò sí nǹkan kan. Matter of fact, àwa gan kì í pè láti pé ó ti sú wa torí à kì í reach ẹ̀. Fúnra rẹ̀ ló máa ń pè wá. Ló níbi táwọn ti máa ń receive pé so gan ló ní ká má bother. Ọ̀rẹ́ ọkọ mi, àlàáfíà ló wà. Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí. Nǹkan tá a máa ṣe ni anytime tó bá ti pè, máa jíṣẹ́ fún un. Ọ̀rẹ́ bàbá mi, kò ṣe jẹ́jẹ́ o. Ó sì wà lẹ́gbẹ̀ẹ́ mi. Òun náà ń gbọ́. Okay, love you so much, son. Bye.
But mommy, kí ló tẹ̀ ìparọ́ fẹ́ gbọ́n mi? Ẹ ṣe kú go straight to the point. Ìgbà wo ni má kú ò ní kú?
Ọ̀rẹ́ Olúwa, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí tó mọ̀rú ẹ̀gbọ́n tó ní. Ṣé tí má láwọn fún Dípò pé bàbá yín ti ṣaláìsí? Dó wákàtí mélòó ló pè ní Americas Nigeria? Ẹ́ ó máa kàn mí lára lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Jọ ṣé tó bá kánjú bọ́ sí the next available flight tó ń bọ̀ ní? Tó bá dé ṣó fẹ́ jí ẹni tó ti kú tipẹ́ ni? Rọra fi sílẹ̀ o. Ṣé orí ìgbàkigbà tó bá dé, àjọ máa sọ. Ìgbàkigbà tó bá ti wá sílé, èmi pẹ̀lú àjọ máa yanjú ẹ̀. Ṣé ti gbọ́?
Alpha tó ṣẹ̀ṣẹ̀ ń fọ ráìsì yìí. Agbóhùn ní òun fẹ́ jẹun báyìí.
A máa jẹun sí i, mo kàn ní kí n fọ tán náà ni.
Mo rò pé ó ti rẹ́dì gan ni mo ṣe wọ kitchen bọ̀.
Máa ṣe tán sìn.
Gbójú sókè. Ó yá, wá wo picture ẹ̀. Wo dáadáa. Ṣé o mọ ẹni tó wà níbí báyìí rí?
Uncle mi lélẹ̀, uncle mi lélẹ̀ bẹ́ẹ̀.
Ẹ kí ló wá pa yín pọ̀? Sáwọn oníkò.
Ọ̀rọ̀ ilẹ̀ ló pa wá pọ̀.
So when I talk, you don't talk. You keep your mouth shut. You talk too much. O ti sọ̀rọ̀ jù. Nǹkan tí bá ti bí ẹ́, òun ni kò sọ. Otherwise, èmi máa fọ́ orí ẹ̀. I no send you. You understand? I no dey see you.
Ọ̀rọ̀ ilẹ̀ ló pa wá pọ̀.
Ọ̀rọ̀ lẹ̀ ló pa yín pọ̀.
Mo ṣe mo ti jáwọ́.
Ẹ̀ẹ́n. Ìwọ ni Van Damme. O lè sọ̀rọ̀ àbí? Ẹnu ẹ ń re, ó ń re fún ẹ àbí? Sí wàhálà.
Hey, look here. Ọ̀rọ̀lẹ̀ ló pa yín pọ̀ àbí?
Mo ti jáwọ́, mo ti jáwọ́.
Shut up. Tó bá tún lé ayé ẹ wá, ìyẹn tó bá ní chance láti wá. Tó bá ń pè ẹ́ pé kó wá dá sọ̀rọ̀ family, tàbọ̀rọ̀ lẹ̀ lẹ́nu wí ẹ̀, wá sáré.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. No time. Ó dà pàtí pẹ́ jù lórí iṣẹ́ yìí. So yẹ kó dẹ̀ máa lọ máa fàṣírí fún wa. Sórí ní ilé ayé ẹ̀. If you dey hear far, kó tó pé mílì tẹ́lẹ̀ báyìí, wọ́n máa yá ni, wọ́n á gbé bọ́dí ẹ̀ tó wọ́n á gbéra ni. Ṣó ti yẹ? Bastard. Movement. Lórí burúkú. Ìpínlẹ̀ ìtọ́.
Ah, máa jẹ́ ayé ọ̀rẹ́ mi.
I know you wouldn't mind.
Waitress! Waitress!
Yes.
Jọ. Joshua ní Campari.
Yeah, ó wà.
Gbé wá.
Okay. Yeah, that's it.
Wá wá wá. Mo ní kó gbé Campari wá.
No, yín lè request fún Campari.
Champagne mi bèrè.
No, yín lè ní kí n máa gbé Campari wá.
Ó dà máa ń gbé champagne wá. Má bínú. Champagne lélẹ̀.
Yes.
Mo béèrè fún champagne.
I didn't get it. Ẹni kí n máa yín mú Campari wá. Mo mú débi báyẹn ní pé nǹkan tẹ́ fẹ́ kọ́ nìyẹn. Kí n máa yín change ẹ̀ sí champagne. And here is it. So why you not telling me now pé ẹ fẹ́ òun kọ́ lẹ? Are you sure you're okay, sir?
But I did not request for this.
You requested for it.
Ah, dọ́jọ́ má bínú. Má bínú. Mo wà tense.
Tensed. Ẹ̀yin, ara yín ni kẹ́ bẹ̀. Mo rúbà àgùnbẹ́ ṣe débi báyìí ṣe ni mi understand. Yes, because gbogbo nǹkan tẹ́ kó sórí tébù yìí, àwọn òkè ń tàn bí báyìí. Tí manager bá wá wọlé ìsìn tó ń bá yín bí báyìí tó ẹ ṣe gbogbo eléyìí, wọn ní bá yín wí, èmi náà wọ́n máa sọ̀rọ̀ sí anyhow. And come to think of it, kọ́nà tẹ́ jókòó sí gan-an, àwọn VVIP lónìí, not for people like you.
Babe, mo notice pé ò sí láàrin wa mọ́ náà ló jẹ́ kí n pè é. Kí ló ṣẹlẹ̀?
Ẹ rí nǹkan tí mi rí.
Èwo lẹ rí o?
Sure. Mo rí bọ̀bọ̀ kan bẹ́ẹ̀. Mo ò dẹ̀ understand tí mo ṣe ń rí, ó dà pé inú ẹ̀ ò dùn. Ó tún ní issues pẹ̀lú waitress yẹn got to embarrass ẹ̀. And that guy is too cute to be having issues with that kind of waitress.
Excuse me.
Excuse you?
Orí cute bọ̀bọ̀ kan, ó rí pé ó ní. Sorry, Ṣé kí n lọ tù nínú gẹ́gẹ́ bí orúkọ mi ni àbí kí ló ń tọ́ láti sọ fún mi?
Àbí o.
Hell no, mo tẹ́ ní kọ́ lọ tún nínú, màá lọ tún nínú fúnra mi. Yes.
Wait now.
No, no. Is she really working out? Ó fẹ́ lọ bá bọ̀bọ̀ yẹn. Dùnà, a wá síbi àwa jayé tiwa. Ó wá síbi àwa jayé tiẹ̀. Kí ló kan tàwa méjèèjì?
Baby, oh, notice pé girl yìí ní very big problem o.
It's big, it's big, really. Are you serious? Hey, hey, good. Well, èmi máa jáyé tèmi kú ni ná.
Hello. Hello. Ah, kí ló ṣẹlẹ̀ láàrin àti waitress náà tẹ̀ jẹ́ kó máa embarrass ní bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àti pé ẹ ti cute ju kí face yín wà boring báyìí. What happened?
Àǹtí, kò lè yé yín. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Go ahead.
Kí láǹfààní yín tó funfun tí ò lè jẹ́ ẹran? Kí láǹfààní ẹsẹ̀ tó wà tí ò lè tẹ̀lé bọ̀ṣubọ̀ṣu?
Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́?
Faramade olólùfẹ́ mi, nígbà tí mo pàdé, mo rò bí mo ti pàdé ẹni tó rẹwà jùlọ ni, ṣùgbọ́n ó yẹ Ọlọ́run.
Stop! What? Don't even start. Bring your head. Just bring your head. O ò lè sọ pé òun mú àbí?
Mo ṣe máa sọ bí mi.
Do you know what I'm thinking? Don't give me that look. Jẹ́ kí n sọ̀rọ̀, I'm serious, I'm not joking.
Okay.
Kí ni nǹkan tó lè ṣe? Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ tí màá sọ fún ẹ pé mi ò ṣe mọ́? Why am I going to say no to you again? You know I love you. I'm not saying nothing.
Jẹ́ n sọ tó fún ẹ, kò sí nǹkan tó lè ṣe fún mi tó lè upset me in very circumstances. Eh? You know I love you.
I love you more. But you know I love you more than
I love you more than you do.
Ha. Eléyìí tún le o.
Ó wàá mọ nǹkan tí ajá ẹ̀ tó rí tó fi ń gbó.
Ṣẹ́rí, tó bá bí mi, kò sẹ́ni tó máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tí ò ní rí sọ. Àti pé nǹkan tí mo rò ni pé kóbìnrin tó máa lè react bẹ́ẹ̀ yẹn sọ́kùnrin, ó máa ní nǹkan tọkùnrin ẹ̀ ti ṣe fún bí àì ti ṣe àbó nǹkan kan wà yẹn ní mind ẹ̀ tẹ́ ti ṣe fún tó dùn gan, ó lè fi máa react yẹn bẹ́ẹ̀ yẹn.
Olólùfẹ́, mo fi ọjọ́ kan bànújẹ́ rí, mo máa ń dùn nínú mi ní gbogbo ìgbà, ṣùgbọ́n ìgbà tó bẹ̀rẹ̀ kò yé mi.
Nǹkan tí mo rò ni pé bí a kẹ́ introduce mi àti wọn síra wa, ká sọ̀rọ̀, kí n bá wọn sọ̀rọ̀ as obìnrin, bí ó máa change. Ó dẹ̀ dá mi lójú pé little, ó máa change sí i.
Mo rò bí yẹn necessary.
Why?
I don't want to talk about that.
I feel like crying. Ẹ mọ̀ kọ́, ẹ máa ẹ calm down. Ẹ need kẹ́ máa, kẹ́ wá sí public place báyìí. Kẹ́ máa kẹ́ àbí nǹkan kan. No, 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 don't hurt yourself. Ẹ mọ̀ kan, àwọn mi àtàwọn ọ̀rẹ́ mi wà bẹ̀rẹ̀ bí a kẹ́ join wa ká sọ̀rọ̀, ká gist and all that. Ẹ need ẹ máa ẹ calm down. Ẹ join mi àtàwọn ọ̀rẹ́ mi at least.
I don't think that one is necessary.
No, I don't want to see it like this, please. Just
No.
don't worry, just come. No, no. I'll start crying. Stop, stop.
Okay, me.
No, no, you can't tell me you're okay. Ẹ má worry. Uh-oh. Ẹ jẹ́ á lọ, ẹ má bọ̀, ẹ má bọ̀. No.
Ẹ má worry.
Oh my goodness. I feel like crying. Stop now. Eh? Sorry.
Ọlọ́run ẹni bí kò yọmọ ènìyàn kò yé Ọlọ́run.
Ó gbà kò yí. Àbárí àgbẹ̀. Mo kí níbẹ̀ ni o. Ó gbà kò yí o. Òkè bẹ̀rẹ̀ sí ní kí yí o. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀gbọ́n, mo ti a ti ń dóde látẹ̀ nǹkan, èmi àti ọ̀rẹ́ mi àti ń dóde yìí. Ọ̀rọ̀ ẹ̀kẹta wa tajọ́ sọ náà ni. Àgbà olúwa lọ́jà kó yí ọmọ tuntun wọ̀ ni ó ti wá bá yín pé kẹba kẹjọ kẹràn wá lọ́wọ́.
Sọ́ọ́dún kí mo máa sọ pọ̀ ọ́. Sọ̀rí ọmọ orí bọ́ ṣe rí bẹ́ẹ̀. Kábàámi bọ̀n wí pé kàn máa ṣe gúle gúle gúle.
Wọn á lẹ́nu àgbárùn.
Ìwọ náà wò bẹ́ẹ̀, wo nǹkan lò sọ́rùn. Ọ̀yá dúró bẹ́ẹ̀ ọ̀bẹ bẹ́ẹ̀ mi pé kí bá ṣe kan. Ṣé ẹ mọ̀ yìí pé nílé ayé kí a kọ́nìyàn bá bẹ́ bọ́ọ̀nìyàn sọ̀rọ̀ ìgbìn bá ń bá yín wí ẹ̀yí pé bóyá mo kọlà sóhun mo kàwé. I'm educated. I'm very very educated.
Yes, very very, is a graduate.
Bóyá mi bá yín mo mi bẹ́ẹ̀ kẹta ní sọ̀rọ̀ ó rí pé ààrẹ òkú ló máa sọ̀rọ̀ òun lẹ́dọ̀ ìwọ ti ṣe lo gold sọ̀rùn ìwọ lò kankan àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀tì mi rí pẹ́ntì rẹ̀ ni ṣùgbọ́n kẹta yín ní gbéraga kílẹ̀ yí ó ṣẹlẹ̀ gangan bẹ́ẹ̀ kílẹ̀ fẹ́ ká ṣe kó.
Ẹ connect wa mọ́ dílé ọ̀kan lè bá a yanjú case sá.
Kí n bá yín wá lọ́ọ̀yà ó ti ní kéèsì ní police station àbí lọ́dọ̀ EFCC sọ ti gbọ́ bẹ́ẹ̀ kí lọ rí sọ sọ̀rọ̀ o.
Ok, merci. Bàbá ní báwọn ọmọ ẹ̀ṣẹ̀ ń ṣe láti fẹ́ wùwà a ní dá sí a lè ró bẹ́ẹ̀ ó ti yé. Jẹ́ káwa ṣe oore tiwa fún wọn kó lọ́n kó sẹ̀ wọ́n lẹ́sàn-án rè tó bá wọn káwọn mọ̀ tó bá wọn kọ́ máa mọ̀. Jẹ́ ká ṣe, jẹ́ ká bá wọn pe lọ́ọ̀yà tán nídìí ká ṣe tiwa fọlọ́run.
A máa mọ̀rẹ́, à ń ṣèyàn bẹ́ẹ̀, à ń ṣèyàn bẹ́ẹ̀ rárá.
A máa mọ lè à ń ṣe bẹ́ẹ̀ ni à ń ṣèyàn bẹ́ẹ̀ Ọlọ́run ó kì í mẹ́sẹ̀ ẹjọ́.
Ẹ̀ á mo rí suddenly, just suddenly.
Ẹ̀wọ̀n tí láwọn máa mọ̀ tó bá dẹ̀ mọ̀ jẹ́ ká fi oore tiwọn kọ́ làwọn ń jẹ tẹ́lẹ̀ látijọ́ yìí àwa ń jẹ́ṣẹ́ ọwọ́ tiwa.
Ó ọ̀ọ́dà sáré kò mẹ́ sọ just suddenly náà dẹ̀ fẹ́ mo rí ẹ mo rí ẹ mo rí o orí ibẹ̀ lọ́dọ̀ ọlọ́.
Bẹ́ẹ̀ni wọn pé yẹn máa fẹnu jà kan fún.
Ibo ni lọ́dà rẹ̀ kí lọ́ọ̀yà yìí wọ́n á ti pàdé rẹ̀.
Ẹ hòtẹ́ẹ̀ tá a máa ń lò ní weekend yẹn tẹ́tí pàdé wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wá bẹ̀.
Ọ yóò kàn mọ́ abẹ́ o.
Kí ló dé?
Èmi ni máa fún ọ ní àṣẹ ìgbà.
Ó yá, pàṣẹ fún wọn.
Ẹ̀yà pàdé rẹ̀ níbi kó sọ lẹ́ẹ̀kan ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà. Ẹ ṣé gan sà, ẹ ṣé gan.
Ọ̀rẹ́.
So tí wálé pásítọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni. In fact, ṣojú mi báyìí níyàwó alákọ̀ọ́kọ́ ṣe fi sílẹ̀. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu o. Tí mo ṣe wá ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ìyàwó ẹlẹ́ẹ̀kejì ó ti fi lé ọ̀rẹ́ wa sílẹ̀ o.
Ó ti lọ.
Ó ti lọ. Ó ti lọ o.
This is serious. Àwọn tẹ̀bílẹ̀ pé kò ṣe àwọn àbí àwọn ayé àbí ó ti fún.
Sórí tàwọn àgbà tó sọ yẹn àtàwọn òwe tí wọ́n máa ń pa kò mi ò mọ̀ ń pa ẹ̀. Nǹkan tèmi kàn fẹ́ kó yé wọ́n sí ni pé kò ń ṣe páyé ń ṣe o.
Ó rò bẹ́ẹ̀.
Nǹkan kò ṣe.
Ọ̀run òde ṣe.
Mi ò sórí ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ṣe bọ́ọ̀rẹ̀ wa ni.
Bẹ́ẹ̀ ni.
Chamber kan náà lèmi àti ẹ̀jọ̀ wa.
Mo mọ̀.
Nǹkan tí mo ń sọ yẹ kò involve nínú any case or anything tó jẹ́ pé ó máa jẹ́ káwọn ìyá ti yẹ àwọn tiyín ta àwọn talágo kan òru àwọn ọmọ sí tọ̀dọ̀ tiẹ̀ báyìí.
Ok, àwọn ọmọ sí. Arógbàṣọ má balẹ̀.
Mi ò mọ̀ ń pa ẹ̀ tó máa fi lé kiri kò ṣe nǹkan tó jọ mọ́. You understand? So kókó ọ̀rọ̀ yìí sì ni pé bá ṣe máa bá wa solution sí ọ̀rọ̀ ayé ẹ̀.
But ọ̀yà olú nǹkan kò olúmọ̀tì kò yájú sí i.
Olúmídé ṣàjẹ́ nìyẹn ni.
Ẹ̀rọ torí pé wá látàwọ́ ẹ̀yìn bí a kò bínú sí ilé máa wẹ́ ayé ẹ̀sìn wẹ́wẹ́ ní ẹ̀mí sọ bẹ́ẹ̀.
Kò dẹ̀ ń ṣọ̀daràn.
Ah, no, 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 no,
Kí wàá ní Olú àti ẹni tó jọ̀rẹ́ tiẹ̀ barrister bó ṣe ń link wọn?
Actually, see, ẹ̀dá àwọn lọ sí Sokoto tẹ́lẹ̀, òní lápò Sokoto wa. Solution wà rán.
Jọ torí Ọlọ́run, gbogbo ọ̀nà tá a jọ fi máa rí solution fún rẹ̀ wá, ó ní kó jẹ́ ká wà o.
Excuse me. Solution.
Kí ni?
Solution.
Ṣé o fẹ́ wá fún mi ṣèyàwó sàrà ni?
Ṣáwọn
Ó ní ṣe mo wá òkè.
dá lóhùn, dá lóhùn.
O sick gidi gan.
Gan.
O sick.
Ó sick àbí kò gbádùn, ó ti dá.
Èmi rò pé ẹ but
Excuse me.
ó ní ó sọ pé excuse me. Ó sọ pé excuse me.
Máa bá wa solution.
But ó sọ fún mi solution kan tó pé excuse me.
How are you?
Ẹ káàsán sir.
Ọ̀rẹ́ Olúwa, báwo ni?
Ẹ sir. Fine sir.
Ṣàlàáfíà ni.
A dúpẹ́ fọ́lọ́run sir.
Adẹ̀kú ọ̀rẹ́ èèyàn. Ẹ wo ọ̀rẹ́ Olúwa. Wo ẹ, mi ò fẹ́ kó bara jẹ́ o. Nǹkan tí mo fẹ́ kẹ́ gbàgbọ́ ni wípé ẹ bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlẹ̀. Ká gbà wípé àmúwọ́ Ọlọ́run ni. So ẹ má bara jẹ́.
Ìkà èèyàn máa pọ̀ nílé ayé o. Nǹkan tó ń sọ fún mi ni wípé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. Ọ̀bẹ ti ṣòro nǹkan tó fẹ́ ṣe.
Ọ̀rẹ́ Olúwa. Ọ̀rẹ́ Olúwa. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ́?
Daddy, mo ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ, gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ pátápátá ni mo gbọ́.
Wò ó díẹ̀díẹ̀ o. Ẹ máa ṣe pẹ̀lẹ́ o. Mi ò fẹ́ kẹ́ ro nǹkan tó ṣẹlẹ̀ yìí jù o. Kó má bàa dá nǹkan míì sí yín lágọ̀ọ́ ara o. Wò ó, jẹ́ ń sọ fún ẹ, ọmọ mi nìyín. Ọmọ mi nìyín. Ẹ dẹ̀ mọ ìgbà tèmi àti bàbá yín ti ń bọ̀ rẹ̀ wà bọ̀. So ẹ rí mi gẹ́gẹ́ bí bàbá yín àti ìyá yín. Anything tẹ́ bá fẹ́, ẹ wá bá mi. Dó ọ̀rẹ́ mi ti fi ikú ṣàgbà o, bọ̀ màá sì dúró fún yín gẹ́gẹ́ bí bàbá àti ìyá.
Ó ga o, imú màá níkà tí ò gbóòórùn àṣebí rárá o. Ẹ̀ẹ́, ó dá mi lójú wípé ilé ayé yìí báyìí lẹ̀san máa ká o.
Ọ̀rẹ́ Olúwa. Ọ̀rẹ́ Olúwa.
Daddy, ẹ má bínú sir. Actually, gbogbo nǹkan tẹ́ ń sọ náà ni mo ń gbọ́ bọ̀. Mo ti fẹ́ máa lọ sir.
Ẹ o fẹ́ máa lọ?
Bẹ́ẹ̀ ni sir, mo fẹ́ lọ.
Ok, no problem. Ẹ màá tún rí ẹ. Ṣùgbọ́n gbà.
Thank you, sir.
Ẹ bó fi ṣòwò.
Yes, sir.
Hello there. Mo kì í ṣọkùnrin bẹ́ẹ̀. Ah, ó ti wá mọ orúkọ tó máa ń pè mí. Táwọn ọ̀rẹ́ mi máa ń pè mí. Wọ́n máa ń pè mí ní ìgbín. Igi tó bá ti dára jù nínú òkú, òun lè máa ń ta ní máa ń tẹnu mọ́. Ah, ah, ó ní problem. Bọ́ ṣó mọ̀ kan, tí n bá ti ṣetán níbi tí mi wà, wọ́n á gbé ẹ jáde. Eh? Okay dear, love you.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, má bínú o, ta tún nìyẹn?
Tàtú nìyẹn báwo? Ah, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́rẹ̀ẹ́ bọ̀ lápò ni. Mo ṣe ra mọ́tò tuntun. Bàbá ẹṣin ńlá, brand new jeep. Ah! Ọmọ tó bá rí, ọba mi dúpẹ́.
Mọ́tò tuntun.
Sórí nylon ara jeep tó ẹ̀ṣẹ̀ ra yẹn, ayé ò ní bẹ jàǹjàkújà. Congratulations.
Ọmọ ké lọ.
Okay. At this point, ó dàbí pé mo ní láti clarify nǹkan kan. Ìwọ ń sọ̀rọ̀ mọ́tò tuntun. Ìwọ náà ń sọ pé nylon ara ẹ̀ ò ní já. Ẹ má jù mí nù náà. Ìgbà wo ló ra mọ́tò tí mi mọ̀? Dílà wo ló tà fún ẹ? Àti pé ṣé Lexus Jeep ni? Àbí Toyota Camry ni? Oh sorry, I'm sorry o, má bínú o. Ṣé Range Rover Sport ni?
Ah, bàbá òtè ni ẹ. Sọ̀rọ̀ bọ́rọ̀ mọ́tò mi sọ. Mo sọ̀rọ̀ ọmọ tó dáa, ọmọ alálùbáríkà. Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ìyá mi, ọ̀rẹ́ mi, ah, ojú mi tí mi fi ń ríran.
Ah, ah, ó ti yé mi, ó ti yé mi. Olúwa ló ṣe ń tòótọ́. Ọ̀rẹ́, o ò gbádùn o. Ọlọ́run ọba ń gbọ́. O ò sọ fún ni, ó sick gan ni o. Ó sick gidigidi gan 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 ni o. Dúró, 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 farabalẹ̀ o. So obìnrin ló pọ́n gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tó yẹn. Ìyá ẹ̀, ẹyinjú ẹ, ọjọ́ ayé ẹ, ìbùkún ẹ, ìdùnnú ẹ, ó ọ̀rẹ́ ò lọ́pọlọ o. Obìnrin ló wá pọ́n Bí ẹni pé o win BB Naija or whatever they call it. I mean, ṣóbìnrin ló pọ́n bí ẹni pé o win case ní court. Obìnrin.
Ọ̀rẹ́, sórí nǹkan tí mi fẹ́ bẹ́ẹ̀ sọ ó yàtọ̀ sí titi ẹ̀, èrò ti tèmi yàtọ̀ sí titi ẹ̀. Ṣùgbọ́n ìṣe máa ṣàpọ́nlé ẹ̀ bí kò gbé yẹn wá kó ní ayé ẹ̀ ní ògo ẹ̀ ní èmi inú ẹ̀ bó ṣe ń rìn ayé ẹ̀ ògo ẹ̀ ojú ẹ̀ irun orí ẹ̀ tó fẹ́ lè pè lóúnjẹ tó ń jẹ kò ní mi lára, kò ká mi lára. Bọ̀ nǹkan tèmi ká sọ fún ẹ ni pé gbogbo nǹkan tó ń sọ alẹ́ àjẹ́ kò lè bẹ́ẹ̀ kalẹ̀, ìdùnnú ẹ̀ yẹn á lè dùn ẹnu kalẹ̀.
Àmì ẹ àmì.
Ó ń ṣàmì.
Ẹ àmì.
No, àmì ẹ̀ pọ̀, but ó kù nǹkan kan tó sọ fún pé o. Ọ̀rẹ́, kò ṣàdúrà yẹn fún ẹ dáadáa. Ẹ o ní láti include pé k'Ọlọ́run jẹ́ kó gbádùn. Ara ẹ̀ ò yá.
Ọlọ́run á jẹ́ kó gbádùn ṣé dáadáa.
Àmì.
Èmi mọ̀ pé ó gbádùn o, bọ̀ mo gbọ́dọ̀ ṣe bóyá sọ Ọlọ́run á jẹ́ kó gbádùn.
Àmì.
Jọ ẹ wò ẹ tẹ̀ pa ẹ tì. Báwo ni case ọjọ́ Monday?
Monday ìyẹn ti ṣe.
Hello, Adéwálé mi. Anyway, mo ti gbọ́, kò sí problem. Iṣẹ́ máa tàn mí, tó bá ti tàn mí ṣọ́jẹ́ kí n mọ̀. Ọ̀rọ̀ yẹn ọkùnrin kan ni. Ṣe lè máa ṣe pípẹ́ nífẹ̀ẹ́ obìnrin tó bá yẹ bá máa kọ̀ pátì bí omi ọ̀ṣọ́wọ́ ni. Jẹ́ kí n pè padà. Mommy.
Ṣìkẹ́mi.
Mommy.
I can see you are happy.
Yes, I'm happy. I'm happy.
Ta ló ọmọkùnrin tó ń bá sọ̀rọ̀?
Ọ̀rẹ́ mi lásán ni. Ṣùgbọ́n ó try to show some interest in me.
Ṣìkẹ́mi.
Ma.
You have to be very careful.
Yes, I'm careful.
Let me tell you, ṣe tó bá àwọn ọmọkùnrin tó wà ń tàn sí, ẹlẹ́tàn ni gbogbo wọn. Àwa náà ti ṣe rere, ṣùgbọ́n ẹlẹ́tàn ni gbogbo wọn. You have to study him very well.
Okay, mommy. Okay.
Dúnà, irú iṣẹ́ wo ló ń ṣe?
Huh. Lawyer ni.
Wow.
Yes, àti pé barrister tuntun.
Wow.
Yes.
Ṣìkẹ́mi.
Ma.
Okay, fine. Ọlọ́run á wà pẹ̀lú ẹ, ṣùgbọ́n o ní láti ṣe pẹ̀lẹ́. O ní láti ṣe kíni? O ní láti ṣe pẹ̀lẹ́.
Okay. But I love him.
You love him. Ẹ ti sáré love ara yín.
Yes. Thanks for your advice, mommy.
That's my baby girl.
Love you.
Love you too.
Yeah.
Just be careful.
Ó bèbí ìgbà wo bàbá yìí máa dé náà? Kí ní sùúrù di táìmù o. Látàárọ̀ tá a ti jókòó síbí báyìí. Èmi ráyè ògbélé o.
Ọ̀rẹ́ ó fọ́ ní ìgànṣá.
Díẹ̀ níbo ló gbé wá wá yìí náà? Mi ò láì wọ́n ti tọ́kì yóò gbé dáadáa náà.
Ṣé Bísí o tún bẹ̀rẹ̀ pẹ̀lú wàhálà ẹ̀?
Kó o dé sọ pé kán bá wa ọ́dà ẹja o.
Jọ ṣe bí nǹkan tó béèrè fún ló gbé fún ẹ̀sìn. Ṣé bí nǹkan ìwọ ló ọ̀dà fún tọ́kí tí ò wọlé jà tó má gbé yẹn wá rárá o.
Ẹ jọ, ẹ jẹ́ kó sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹni fẹ́ gbé wa jáde, ẹni gbé wa jáde, nǹkan tó bá dẹ̀ ti wùn wá la máa jẹ. So tọ́kì ìgbẹ́mi gan láìkẹ̀, kò wọn ò dín kò gbẹ wọnú, kò dáa. So ẹja yẹn náà ní kẹ́ fún wa, ẹ bá wa ọ̀dà ẹja, ẹ jọ. Tọ́kì yẹn ò wá òkè rárá.
Ìyẹn ẹlẹ́jà rọ̀.
Ẹ̀yin ladies, ṣé ẹ bínú pé mo pẹ́?
Wo bàbá èmi bínú o, alátàárọ̀ èmi jókòó sí ibùdó dá.
Ẹ má bínú, tráfíkì pọ̀ ni. Kí lẹ ti wá jẹ báyìí?
Wo bàbá mi ò jẹ́ ní torí inú tẹ́ ń bí mi sí ẹ̀, mo dúró bí báyìí látàárọ̀.
Ó jẹ́ ní tì.
Mo ò jẹ́ inú bí mi.
Kí ló dé? Kódà má bínú. Ṣòdì ní èyí tí mo ti dé yìí, ó yá jẹ́ kán ọ́dà ẹ lóúnjẹ.
Ẹ mo ṣì lè jẹ́ ní tì. Waitress.
Waitress, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ṣẹlẹ̀ lè tó àwọn wájú yẹn kọ́kọ́ jẹ náà. Tẹ́ bá ti jẹ tán sórí bí edé, màá wá farabalẹ̀ gbé lọ síbi tẹ́ bá ti jẹjẹ àrò tẹ́ wáyé wá jẹ.
Àbí a ṣe máa jáde, a ṣe máa jáyé náà. Ẹ calm down. Wo má tẹ̀já fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ gan. Oyè ẹ̀ ń sìn. Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi máa fẹ́ bẹ́ẹ̀ sọ. Faramade, ṣé òun bá sọ̀rọ̀ ara ni? Kí ló dé tọ́mọ ẹ máa ń ṣe bí èèyàn tó ní skúṣì tó ní skọ́skọ́? Ṣé ìṣe pé ọmọ ẹ ti forí gbálẹ̀ kékeré ṣá? Ó ya wèrè gan-an.
Faramade.
Ah, wo ìjà ní lójoojúmọ́, òun pẹ̀lú ọkọ ẹ̀. Ìjà ní everyday, ó ti bá landlord, ó ti bàjá. Èmi gan kọ́, ó bú mi bí. Àná ó bú mi bẹ́ẹ̀ ẹsẹ̀ méjì ń wọlé ni. This kid is As in, ó dà pé nǹkan kan ti sọnù lọ́pọlọ ẹ̀.
Omi ń pè Faramade bu ẹ̀.
Ah, tí a bá tún ní nǹkan mìíràn fẹ́ sọ ká tún fi ó bú mi tó jẹ́ pé ojú ti èmi gan fúnra mi.
Sórí ọ̀rẹ́, kò sígbà tíjà máa ṣẹlẹ̀ láàrin Faramade àti ọkọ ẹ̀. Tí n bá ti béèrè lọ́wọ́ Faramade pé Faramade, kí nìkan tó ṣẹlẹ̀ gangan náà, ó máa sọ fún pé kò sí kankan. And tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn, anytime tí Faramade àti ọkọ ẹ̀ bá ní issue, tí màá ti Faramade bá wá ríra, Faramade máa ń sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi. Mo Faramade ti ń fi kan pamọ́ fún mi, kò kí ń sọ fún mi mọ́.
Mẹ́wàá wà ọ̀rẹ́, mẹ́wàá wà sórí bó ṣe wà ẹ́ every day, every day ọ̀dẹ ọkọ yẹn dé gentle gan, mo ṣe oníwàhálà o. Bẹ́ẹ̀ Faramade every day ló máa gbé mi bọ̀bọ̀ yẹn gbóná. Àkóńṣe yẹn o, wàláì tàláì kò ń ṣe yàn bẹ́ẹ̀ mi owó ríbi ṣe sí ni. Wàláì owó ríbi ṣe sí bọ̀bọ̀ yẹn gentle, tó bá pè mí ló bá dán, màá nà bí kókó ni. Gbogbo ọkọ tó ṣe ó yí ọ ni owó ríbi ṣe sí ni ó máa bẹ́ẹ̀ mi dán wèrè o, màá nà bí kókó ni.
Ọ̀rẹ́, o lè believe pé after 7 la wà ṣá. Ah, really? Àwọn ọmọ ẹgbẹ́ time ti lọ tó báyìí o.
O mọ̀.
Pé kọ́ pípẹ́ jẹ́ màá lè wá, mo ṣáà ní máa lọ báyìí torí traffic.
Ilẹ̀ ti ṣú.
Mi ò lè dúró o.
Ó tó ká máa lọ bójú.
Àkí ló yẹ kó ṣe? Ṣé èmi ló wá bá dọ̀rọ̀ yàbí wọ ìwọ tí mo mọ̀ wo ó máa jẹ mo yóò yà ni.
Sórí bí Faramade ṣe wà ẹ́, nǹkan tó bá wà nínú ẹ̀ báyìí ló máa ń ṣe. Alágídí èèyàn ni. Èmi ti gbìyànjú o, mo ti gbìyànjú ti tẹ̀lé, kò dẹ̀ sí ọ̀kan tí mo lè ṣe mọ́, ó ti sún mi.
Ẹranko gidi lọmọ rẹ lè pa ọdẹ ẹranko. Kò lè sún ẹ ọ̀rẹ́ ẹ̀ tó máa nígbà tí máa bá sọ̀rọ̀ ní.
Láyé mi o.
Yeah, hello? Mm-hmm. Yeah. Mo ṣẹ̀ṣẹ̀ dé náà ni. Yeah, not a problem. Don't worry. No, as long as somebody délé, I'm just gonna call you when I get settled. All right, yeah, bye. I appreciate it. Uh-huh.
Ẹ pẹ̀lẹ́.
Yeah. Wow, Naija for sure.
Ẹ mọ nǹkan tí mo ń wò látàárọ̀ ni. Mo bí a ti ń wojú báyìí, inú mi kàn ń dùn ni.
Yeah.
Pé ah, ọmọ ọ̀gá tí mo ti máa ń bá sọ̀rọ̀ láti orí fóònù láti jẹ́ pé màá rí ọmọ ọ̀gá wọ́n náà wọ́n tèmi àti ẹ̀ta jọ máa lọ báyìí.
Yeah.
Ah, ọ̀gá ṣe pè mí pé èmi ò kẹ́mi wàá lọ gbé yín ní airport o. Ah, inú mi dùn pé ah, èmi ní màá kọ́ jẹ́ kọ́kọ́ rí ọmọ ọ̀gá bí ọ̀gá ṣe bí wọ́n ṣe ń bọ̀.
I swear. It's good. It's not a problem.
Ẹ bẹ̀rẹ̀ ẹ kẹrẹ ẹ
Yeah, thanks, man. Thanks, man. Wow. Naija.
ah, ẹja wa nìyẹn o, abẹ́ẹ̀ rí.
Yeah.
Ẹ nǹkan tí mo ti ẹ̀ ń wò ni pé tí ẹ bá ti ń lọ, tẹ bá ti ń padà sí Amẹ́ríkà, pé tẹ bá lè tiẹ̀ lè máa mú mi lọ.
Yeah. Oh, okay. Yeah, it's not bad. It's not bad, but mo wò pé irú yín iṣẹ́ wo lẹ fẹ́ wá ṣe lọ́hùn. Wọ́n dẹ̀ gbọ́ pọ́n lẹ máa ń gbá bọ̀ dáadáa, but òyìnbó ò kí ń ra ọ̀kọlà, so that's the problem.
Ọ̀tọ̀ ọ̀rọ̀ mọ̀tún nìyẹn o, torí ìròyìn kò ti ń gbá ìrọ́kọ̀lá ti ń gbá bọ́ọ̀lù rí o.
Mi ìrọ́ kò sí o, kò sí o, kò sí o. But don't worry, don't worry. I'll talk to, let's see how it goes. Máa jẹ́ kí n mọ what's up.
Abẹ́ẹ̀ rí gbogbo ara yìí bó ṣe fresh tí gbogbo ẹ̀ kàn tí gbogbo ẹ̀ kàn dé.
What can we do, man? What can we do, man?
Ọlọ́run, inú mi dùn o. Ọlọ́run, tí tẹ bá ti délé, màá gbé yín jáde.
Good. Uh-huh, okay.
So ẹ wò, máa mú wọ gbogbo àwọn jọ́ọ̀tì, gbogbo ẹ rí àwọn nǹkan tó wà ní Nàìjíríà náà tó yẹ pé
Uh-huh. Pẹ́ tí wọ́n ti jẹ àmàlà Naija, abula, that kind of stuff, really. Yeah.
Ọlọ́run, ẹ pẹ̀lẹ́.
Okay, not a problem. All right.
Rosan, ṣé kò rẹwà?
No, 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 it's okay. I'm good. Good. Amazing. Yeah.
Inú mi kàn dùn ní àfi bí ẹni wípé mo rí bí wàá mo rí Ọlọ́run. Ọlọ́run, inú mi kàn dùn ní.
Kò lè tó yẹn, man. Kò lè tó yẹn, man. That's good.
Mom, for the last time, mi fẹ́ repeat ara mi again. I'm just gonna ask you again. Daddy ńkọ́?
Bàbá ẹ̀ ti kú.
Béèyàn ṣe ń kú nìyẹn ni. Okay, bí ikú ṣe ń gbéyàn pa nìyẹn. Really?
Àsìkò Ọlọ́run tó ni. Ó dẹ̀ lọ sinmi.
Ìkà ni. Ìkà ń gbénu yín. Really? Bungalow ló kọ́ sínú yín. So you knew about all this all this while. Mo dẹ̀ ń pè yín lójoojúmọ́ lójoojúmọ́, ẹ̀ lè sọ fún mi pé wọ́n kú. Okay, I want to know, irú ikú wo ló pa wọ́n? Simple.
Ọládipọ̀, if I know my son well enough, mo mọ̀ pé tí n bá sọ fún ẹ gbogbo ṣe ń béèrè bàbá ẹ lọ́wọ́ mi pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, the next available flight tó máa bá dé Nàìjíríà. What's the essence? Nǹkan tó bàjẹ́ ti bàjẹ́.
So why tá gbàgbé nǹkan tó ti bàjẹ́? And let's move on.
Oh, so what is the difference? Oh, so what's the difference now? So you think now that I'm here, I'm not going to get to the root of this matter?
Ó kú náà ni, àbí kí ló máa ń pààyàn tó kọjá ikú? He died.
Mo fẹ́ mọ̀ irú ikú wo ló pa wọ́n. Simple.
Jọ̀ọ́, jẹ́ ká gbàgbé lórí ẹ̀ tó lọ sórí egbò tó ti jiná ní dípò. Jọ̀ọ́ tó Ọlọ́run, má tún open ẹ̀ fún mi, please.
Mom, I'm asking you for the last time and I want the truth. Kí ló pa daddy?
He died.
Ẹ wo bọ̀dá mi, daddy ò ṣàdédé kú o, àìsàn kankan ò dẹ̀ pa wọ́n.
Láyé mi o, láyé mi o, máa ṣe, máa ṣe lọ o, máa ṣe, máa ṣe lọ o, máa ṣe, máa ṣe lọ o, máa ṣe. Bó jẹ́ rere ló bá mọ̀ láyé mi o, bó jẹ́ ibi ló bá mọ̀ láyé mi o, máa ṣe lọ o.
Adéfowórà, inú mi dùn. Ah, how are you, my dear? Wo, inú mi dùn pé mo bẹ̀ lé. Yeah, ó wà o, ó wà, ó wà.
Kí ló ṣẹlẹ̀? Ẹ kí wá jókòó, wá jókòó, nítorí mi ti fẹ́ máa lọ nìyẹn o.
Okay. Ah, okay.
Ìwọ ló tún máa delay mi. Mo níbi tí mo fẹ́ sáré lọ, mo ṣe sáré kúrò lọ́fíìsì.
Ah, má bínú ọ̀rẹ́ mi, má bínú.
Ṣé kò sí problem?
Ah, ó wà, ó wà ọ̀rẹ́ mi. Sórí bínú ṣe rí lóbi ṣe yàn, Ọlọ́run ló ní ń bẹ̀. Mo ní ìṣòro kan ni o.
Oníṣòro
Ìṣòro yẹn kẹ̀ ní mo mọ̀ pé ìwọ ló lè bá mi solve ẹ̀. Màá fẹ́ gbaṣẹ́ ní company kan màá ní. Wọ́n ṣe ní lọ mú nǹkan tí n fi register company mi wá nìyẹn. N bá wòye pé okay, èyí tá a fi register company wá CAC tó pàápọ̀.
tó pa á pọ̀, Olagak Nigeria Limited.
Alagak bí ṣe rú lọ bá wọn nìyẹn. Wọ́n ṣe sọ pé àwọn ò fẹ́ nìyẹn, àwọn ò fẹ́ joint ventures. Wípé my own personal company, registered company, lórúkọ mi ni kí n mú wá. Mo á wòye pé ah, mo rò sọ́tún, mo rò sósì, mi ò mọ nǹkan tí mo lè ṣe. Nǹkan wòye pé kí n wá bẹ́ẹ̀ ni. Wípé ṣo mọ̀ pé Ọlọ́run kẹwọ̀ dáadáa. Ilé iṣẹ́ tó ní àfẹ́ tó bí mẹ́fà, ìkànnù ẹ̀ la wà yìí. Jọ, ọ̀rẹ́ mi, ó máa ṣe ẹ̀pù yìí fún mi ni. Sórí ilé iṣẹ́ tèmi pẹ̀lú ẹjọ́ register yẹn, ẹ jẹ́ kí èmi ṣì ń jẹ́ sórúkọ ti tèmi. My own personal name. Fún 6 months, after 6 months, màá dẹ̀ dá padà sí orúkọ èmi àti ẹ. Àbí kò yẹ?
Mi ò fi bẹ́ẹ̀ understand gbogbo story tó ń sọ.
Ṣé kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ again?
No, o need. Bóyá tí n bá rọra ṣàlàyé, bóyá máa get it right. O fẹ́ gba iṣẹ́ nílé iṣẹ́ kan personally lọ́wọ́ rẹ̀ tó yàtọ̀ sí lórúkọ company tèmi àti ẹjọ́ ní Olagak Nigeria Limited.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
So wọ́n wá ní kò mú
Nǹkan tí màá fi dúró.
company registration kìíní ẹ̀ wá.
Collateral wà.
Ṣé o dẹ̀ ti mú Olagak yẹn? Tó bá present registration Olagak wa, wọ́n á rórúkọ ẹ̀ ń bẹ̀, wọ́n á mọ̀ pé CEO lèmi àti àjọ nínú náà. Ìyẹn ò ń ṣe big deal, ó yẹ kán lè approve ẹ̀ fún ẹ.
Mo ti mú lọ ọ̀nà òun ò fẹ́ yẹn. Èpè tó máa bí a orúkọ ti tèmi tó máa jẹ́ sole signatory sí.
Kí a wá mú iléeṣẹ́ wa tó jẹ́ pawápọ̀, ká wá change Olagak Nigeria Limited, ká change ẹ̀ sí Ògúnsànyà àbí Oguns.
Ogun sì máa tẹ̀ dá.
Oguns lórúkọ tiẹ̀.
Ogun investment. Bẹ́ẹ̀ni.
So àwa pe lọ́ọ̀yà jókòó, màá wá tọwọ́ bọ̀ wípé Olagak Nigeria Limited o, mo ti ta gbogbo right mi fún Ògúnsànyà, so gẹ́gẹ́ bí Oguns Nigeria Limited, so mi ò ní right mọ́ o, mi ò ní anything lórí ẹ̀, àbí n tó ń sọ náà kọ́ nìyẹn?
Òun ni wàá bẹ́ẹ̀ fún kó kàn ràn mí lọ́wọ́ just for 6 months. Kí n kàn sáré yọ, kí n dẹ̀ tí bọ̀ padà. 6 months péré ni.
I see, mo ti get it. Ó kàn wá dùn mí pé mi ò expect pé wọ́n ló lè sọ̀rọ̀ eléyìí.
Ẹ lókè àṣẹ fún mi ọ̀rẹ́ mi, mo mọ̀ pé nǹkan kí.
Kí ni ò ń sọ lẹ́nu jàre? Ò ń sọ̀rọ̀ jàtijàti lẹ́nu, ò ń sọ̀rọ̀ rírùn bí ẹni jẹ ìjẹ bí ẹni jẹ mí.
Adéfowórà.
Ṣé n tó ń sọ yẹn make sense? Because mo rí ẹni tó reliable, tó wà sensible.
Because àwọn tí irú ọ̀rọ̀ yìí lè máa jáde lẹ́nu wọn làwọn tí wọ́n bá ti ní psychological problem, tí wọ́n ti lọ psychiatric, tí wọ́n ti bọ̀, ló yẹ kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí lẹ́nu.
Adéfowórà, èmi máa ní.
Ìgbà náà ńkọ́?
Òun jẹ́ kó yé mi pé ṣáíká yé pé mo ní ṣáíkó.
Èmi ò jiyàn.
Trust me now.
Mo trust ẹ. Ṣé tí n bá wá ṣerú yẹn, tí n bá ṣe fún ẹ lẹ́yìn oṣù kẹfà, tó bá wá yá, tí n bá ní ó yá change ẹ o, tó wá change mọ́, àwọn ọmọ tèmi àtọmọ ọmọ ọmọ mi àtìrandíran ọmọ mi tó bá bá irú story, irú ìtàn yìí nílẹ̀, ṣé pè ló fẹ́ kó máa ṣẹ́ fún bàbá wọn Ọlọ́run ní àbádúrà?
Adéfowórà, kò lè rí bẹ́ẹ̀. Ah, five and six lèmi pẹ̀lú ẹ̀ náà àti ń bọ̀ rẹ wa bọ̀, ó ti pẹ́ náà, ilẹ̀ títa sí.
Àìdẹ́fọ̀ wúrà wo ló ń pè ní tí ò possible, ní tí ò ṣeé ṣe ló ń ra wọlé náà? Ò ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè, tí ò lọ́pọlọ, bí ẹni tó rí ẹ̀ ti dàrú.
Ìjọba ti yọ orúkọ ẹ kúrò, máa dẹ̀ gbà sí padà after 6 months. Ó simple.
Fàyọ kò tí bọ̀, fàyọ kò tí bọ̀, fàyọ tí bọ̀, fàyọ tí bọ̀, fàyọ tí bọ̀, àbí kí ló mean?
Ẹ nà ẹ six months, six months, for 6 months. Ẹ kí n fa orúkọ ẹ yọ, kí n dẹ̀ tí bọ̀ padà.
Ah, ok, jẹ́ kémi náà fa tiẹ̀ yọ for 6 months. After 6 months, màá tún ti bọ̀.
Ẹ tó bá ti níṣòro títí ẹ wá bá mi, very simple.
Èmi ò lè, Ọlọ́run ní jẹ́ kémi ní ṣòro bíi tiẹ̀.
Ẹ gbà mí, ó rí pé o greedy. Kí ni mo gbé wá? Just kó kàn help me, help just for 6 months. Ọlọ́run kẹ́hìnà onílé iṣẹ́ rẹpẹtẹ kákàkiri, èyí tèmi pẹ̀lú ẹjọ́ dàpọ̀ just for 6 months, kémi náà lè fi gbéra.
Ìwọ ló níṣòro, ló ń sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ ò pé, ohun tí ò possible.
Kí ni nǹkan tá à ń sọ tó ń.
Orí ẹ ò pé. Wo wo wo, please come off it ó jàre, kò sí ní tó jọ bẹ́ẹ̀ ní kọ́ńtàkọ́ńtà.
Má ṣe bẹ́ẹ̀ náà.
All right.
Orí tí ẹ náà pé kó sì bí ó rí pé o greedy. You are a selfish person. Just for 6 months kàn fi lo document ló di wàhálà sí ẹ lọ́rùn.
Whatever names pè mí, mo fara mọ́, but mo mọ̀ pé orí mi ò dàrú bíi tiẹ̀.
Ó dẹ̀ ìyẹn ló fà á tó fi ka gbogbo ní ìsìnkáàdì òsì dà.
Jọjọjọjọ, get away. Kẹ́mi kí n fi ooru kí n fún ẹ ní odindi company tájọ ní, torí pé mo ní méjì, mẹ́ta, mẹ́rin, mo disturb ẹ, mo ní kó má ní mẹ́fà ni, àbí mo ní kó má ní 12?
Kí ló ń sọ lẹ́nu?
Get away jọ.
O ti lówó, o ti ní gbogbo, Ọlọ́run ti kẹ́. Just for 6 months kí n lo kí ní ẹ̀. Tó bá lówó náà gbẹgbẹ bá gbé lọ sọ́run tó bá kù, idiot. Ẹ ó máa wò ó ń tiẹ̀, ó wà lókè, ó wà lókè, ó sá mi sórùn sàlẹ̀ ń bí. Ẹ ṣebí mi pẹ̀lú ẹ ni àjẹ́ tó bá máa pọmọ jẹ ni ṣó máa rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Ìwọ máa wò mí bí ìran, máa wò mí. Ẹni bá máa mọ̀bọ ni ó di dandan kó ṣe bí ọ̀bọ. Wò ó, mi ò rẹ́ni tó máa bẹ̀ mí tí máa gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ayò ọlọ́pọ́n la jọ ń tà. Èèyàn méjì ṣáà ló ń ta ayò ọlọ́pọ́n, àbí? Èèyàn kan máa jọ́ta, ìkan á jó pè. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ah, ok. Máa ọ̀rẹ́, màá pè é padà, màá pè é padà.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́, má bínú pé mo tún dá ẹ dúró. O ní kí ló tún dìlé mi lókè nsìn?
Ah, mo bínú díẹ̀. Ah, látàárọ̀ tí n ti wà ń sàlẹ̀ ń bì.
Ṣé o mọ̀ pé mo kàn sọ fún yín pé jẹ́ mú fìlà kájọ máa bọ̀ nsàlẹ̀ ni? Kí ni mo ní kí n mú fìlà fún? Bí gbogbo inú mi tún ṣe bákan nìyẹn tó tún dàrú. Mo dẹ̀ sọ fún yín pé mo ní running stomach. Mo ìyẹn ló tún mú mi wọ toilet. Mi ò dédé dá ẹ dúró sínú oòrùn, má bínú o.
Èmi tí ń wo pé kí ló ń ṣe lókè látàárọ̀ tí mo kàn wá nùrùn bì, kò sí problem.
Ẹ má bínú, má bínú. Ó sọ wípé o ò bínú mọ́, ìjà ti tán pátápátá o. Kémi náà wá lè tó gbà pé ìjà ti tán. Wọn pé mo sọ fún yín pé à ń lọ fún business kan ni. À lọ fún business o.
Ah, kí ló dé?
Mo ń gbé ẹ lọ sí club ni. Kájọ lọ ṣe fàájì ara wa. Nítorí kálukú wa bá mọ̀ ọ́ mu, ká mú, ká gbádùn, ká ṣe fàájì. Ìyẹn lèmi fi máa mọ̀ pé inú tó ń bí yẹn ò ti tán, ò bínú mọ́, ò ti yọnu sí mi.
Ẹ kò wá lè wọ̀ ẹ́. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Èmi ti yọ́nú sí ẹ tipẹ́tipẹ́. Ah ah, yọ́nú sí ẹ bíi tiẹ̀. Mo ti yọ́nú sí ẹ tipẹ́tipẹ́.
Club là ń lọ o.
Èmi míyàn sínú.
Let's go, let's go.
Jagunlabi, a máa bu nǹkan mu lénìí. It's alright, it's alright. Ìyẹn náà lọ. Ah.
Chief Ògúnsànyà fi ẹ̀jẹ̀ sínú, ó tutọ́ funfun síta. Níjọ́ tí Chief Ògúnsànyà máa pa daddy mi, mi ò tètè mọ̀ pé àwọn ló pè wọ́n sórí aago. Because èmi àti mummy fẹ́ jáde ńjọ́ yẹn, daddy dẹ̀ make call. Bọ̀gbà tá máa fi lọ, tá máa fi padà dé.
Pálapàlélẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ní ìlú tó ní òfin. So somebody, èèyàn kan fi kóhun lè ṣerú ẹ̀ kóhun dẹ̀ mú jẹ́. No. If you take the last blood in me to get to the root of this matter, I will.
Bọ̀dá mi, ṣe rò pé àwọn náà gbé ìgbésẹ̀ ni? Níjọ́ yẹn ni mọ́mí ti pe aago chief. Fóònù wọn ti wá switched off. Ẹsẹ̀kẹsẹ̀ la lọ sílé wọn, àbẹ̀yẹ nílé wọn. A ṣe ní pé ká gbàgbé ẹ̀ nìyẹn. And then àwọn èèyàn tún advice mọ́mí pé kó gbàgbé ẹ̀, kó má lọ di kó má tún rán àwọn ayákìlá wá pa wá náà bó ṣe pa dádì.
Oh, èmi ti dé báyìí. Kó rán nǹkan tó ju ayákìlá lọ. I am not gonna give up on this until I achieve my aim.
Bọ̀dá mi, ẹ ṣe jẹ́ ká fìjà fọ́lọ́run jà.
Fọlọ́run lẹ̀. Jẹ́ kọ́ lọ́run jájà tiẹ̀. Àwa náà jájà tiwa. A máa parí ẹ̀ sí kóòtù Ọlọ́run.
Ìrọ̀yà máa yé.
Faramade, báwo ló ṣe ń ṣe báyìí náà? Ẹ́ báwo ló ṣe ń ṣe báyìí? Ṣebí mo ti sọ fún ẹ pé kò gba gbogbo kan tó ṣẹlẹ̀. Ẹ o need láti máa bother mind ẹ. Ṣebí nítorí kan tó ṣẹlẹ̀ náà mo fẹ́ gbé ẹ lọ ṣe fàájì.
Boy, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yóò yé ẹ. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ Déwálé, ó dẹ̀ yẹ okùn ń try láti máa fi mí ṣe yẹ̀yẹ́ ni. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ Déwálé. Déwálé ṣe máa decide láti fi mí lẹ̀ lọ fẹ́ lómi. Why at this point? Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Where do I start from? Where?
Tó bá rántí, wàá rí wípé mo advice ẹ̀ ń gbà yẹn. Mo sọ fún ẹ wípé èèyàn tó bá ń ṣèkẹ́ ọkùnrin, òun lọkùnrin máa ń fàmọ́ra o. Mo dẹ̀ advice ẹ̀ ń gbà yẹn, òun sọ fún mi pé ìwọ mọ̀ bó ṣe máa handle relationship ẹ. Òun náà ló ti ṣẹlẹ̀ tó ń sìn. Ẹ́.
J-boy, please, ó dẹ̀ tẹ̀lé mi lọ bá mi bẹ̀. I don't know, just talk to him, call him or you go to him. I just want my boyfriend back.
Faramade, what are you talking about? Kí n tẹ̀lé ẹ lọ sí ọ̀dọ̀ ọkọ ẹ, kí n tẹ̀lé lọ sọ́dọ̀ ẹ, kí ló bá ẹ bẹ̀? Ok, tèmi àti ẹ bá dọ̀dọ̀ ẹ sìn, kí ni kan tó rò pé wọ́n máa rò? Wọ́n máa rò bẹ́ẹ̀ ni wípé bí àkọ́kọ́ wà láàárín èmi àti ẹni náà. Ọkùnrin ṣàlẹ̀ mi, even tèmi gan bá wà ní issue ẹ̀, definitely èmi náà wọ́n máa ro orúkọ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni pé ìkan wà láàárín girlfriend mi àti ọ̀rẹ́ ẹ̀.
What you want me to do? I can't. Ṣé kí wọ́n máa wò ó kí bọ̀bọ̀ yìí fẹ́ lómi ni àbí kíkẹ́ lómi gbọ́kọ mi ni? Please now, J-boy, please, just help me talk to him.
Sórí nǹkan tá a máa ṣe ń sìn ni wípé a máa need láti fún ní time, ó ti yẹn sìn. Gbogbo kan tó ń bother mind ẹ̀, kí gbogbo ẹ lọlẹ̀. Mo sure wípé tí gbogbo ẹ bá lọlẹ̀ dáadáa, ẹ òun fún ara ẹ ló máa mú fóònù tó máa gbé.
Sherry, òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ̀rọ̀, mi ò wá ṣe nǹkan kan. Ṣe rí ẹni tó pa bàbá mi, chief yẹn tó pa wọ́n, I am back home to get to the root of the matter. Ṣorí bó ṣe rán bàbá mi lọ sọ́run yẹn, I am ready to take this case to any length. Ibi tó rán bàbá mi lọ, mo ready láti rán lọ síbẹ̀. It's either kóun náà kú àbí kó ṣẹ̀wọ̀n. One of the two ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sóun náà. Simple as that.
Dípòpọ̀, mo fẹ́ kó fara ẹ̀ balẹ̀. Ọ̀rẹ́, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Ẹ́ ìwọ má worry, àwọn máa make sure pé ẹ àwa di ẹni tó ṣe. Ṣé you understand? And nítorí pé o mọ what mi ni o. But well, ọ̀rẹ́ mi Denali is my colleague, you understand? And we work together. Kò yẹ, so jẹ́ kí ara ẹ̀ kó balẹ̀, kó lọ fọkàn balẹ̀ lé lórí ìṣó yẹ.
Mr. Dipupo, mo ṣe meeting for the first time ni. Kò parọ́, chamber kan náà lèmi àti ẹ ti jọ ń ṣiṣẹ́. And then bẹ́yìn ṣe wà yìí sir, ẹ má bínú o, ó dàbí pé ẹ̀yin lẹ mọ̀ value ẹ̀. He is a competent barrister. So he knows what to do and he will do it. So ẹ fi ọkàn balẹ̀. Iṣẹ́ tiwa ní ká tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò. Yeah, I'm just saying I want this thing done as a matter of urgency.
So tẹ́ bá feel pé kò ní yá lọ́dọ̀ títí yín, I can hand it over to the police. I just want justice.
Ọlọ́pàá níbi tá a ti ní CSP Olúṣọlá lọ́wọ́ ló ń sọ̀rọ̀ ọlọ́pàá. Àwọn yẹn ń ṣiṣẹ́ pẹ̀lú àwa ni. Are you getting it? Tí bá ti pè é lọ́wọ́ kan, ó máa jẹ́ mi ni. And màá dẹ́ sọ fún gbogbo ṣèwádìí gbogbo matter yìí, you understand? Tó bá ti ṣèwádìí tó fún mi ní feedback, if I get back sí ẹ, ṣó yẹ.
Ọ̀rẹ́. Mo fọwọ́ wọn ọmọ tí ẹlẹ́nu jàre. Sir, Mr. Adepupo. Ṣé rí Nàìjíríà tàwa yìí, ìlú tó lófin ni. Ìlú tó dẹ̀ lófin lélẹ̀, ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. So regardless of who the person is, bó ṣe ń sọ wọ́n ní chief ni. Kó má jẹ́ chief, kó kúrò ní chief, kó jẹ́ president. Tófin bá ti fi lè gbé e, ó ń lọ sẹ́wọ̀n o, wọ́n dẹ̀ tún lè pa torí ẹ̀sùn ìpànìyàn ni. So let us just do our job.
Okay.
So má jẹ́ kẹ́rù ẹ̀ báyìí, jẹ́ ká ṣayé já ṣayé.
No, I'm not scared.
Mú kọ́ mú kọ́ mú kọ́ mú kọ́.
What has to be done just has to be done.
Ó kì í ṣe èèyàn bẹ́ẹ̀ náà, mú kọ́ mú kọ́ mú kọ́.
Ẹ tóbi lọ́wọ́ mi ni o, ẹ tóbi lọ́wọ́ mi, lọ́ọ̀yà àbí barrister or whatever you call yourself. Òṣì rádaràda, ṣé òun kan tẹ́ pé mi wá ṣe ń bì ní? Ẹ sìgárì obì sọnù, what's all this? Ẹ tó o bá sí bó ṣe jẹ́ ni. Níṣẹ́ ni ìbá ń sọ pé kẹ́ pàdé mi ní court àbí kẹ́ pàdé mi ní station. Àbí èwo lòṣì? Màálù tán fi sin òkú, èmi tí mo rà ní. So kí lẹ wá ń sọ tẹ́ ń pè mí wá bí pé bóyá mo lọ́wọ́ nu whatever tẹ́ lérò. Èrò orí burúkú ò lẹ́ ń rò tẹ́ ń pera yín lọ́ọ̀yà. Ẹ ṣọ́ra yín o, please.
Oh, okay, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, chief. Kò sí ikú tí kò rọ adìyẹ tiwa náà lọ́rùn, àbí ọ̀rẹ́? Ṣe rí gbogbo àwọn ọmọ olóògbé pátápátá ló jẹ́ kó yé wa wípé àwọn ní ẹ̀rí àrídájú wípé ẹ̀yin lẹ pa bàbá àwọn.
Ṣán gbádùn? Wọ́n gbádùn, àrídájú wo lọ́n rí? Mo béèrè, lọ́ọ̀yà, barrister or whatever you call yourself. Ẹ yóò ẹ ní làákàyè láti pa àwọn ọmọ òkú. Ah, táwọn ọmọ òkú bá fẹjọ́ sùn yín, ẹ̀yin ò ní làákàyè láti pè wọ́n àbí kẹ́ ṣe findings yín láti rí ìdí òdodo láti fi múlẹ̀. Kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo eléyìí? Ẹ bá mi sọ fún Dípọ̀n bíkíbi tó bá wà ipe kó wá kojú mi, kó wá sọ ṣojú mi.
Chief, kò létí gbogbo eléyìí o.
Ó le jù bẹ́ẹ̀ lọ o.
Iṣẹ́ táwa làwa ń ṣe, àní ìwádìí lásán là ń ṣe. Tí ó bá síbẹ̀ yìí jẹ́yàn pàtàkì láwùjọ.
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀?
Mẹ́wàá kò bá ṣẹlẹ̀.
Mẹ́wàá wo ló fẹ́ ṣẹlẹ̀? Lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ ta láti bo síbo? Sìgárì obì sọnù. Kí ni gbogbo nọ́sẹ̀sì? Wo jẹ́ ń sọ fún ẹ lọ́ọ̀yà, ẹ̀yin nìkan kọ́ lẹ kàwé o. Ọmọ tí tèmi pàápàá tó wà l'Amẹ́ríkà 99 ìwé ló kà. Kí lẹ gbé, kí lẹ gbé tẹ̀ ń ju? Kí ló ṣe yín, kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Inú room 8 by 8 room tẹ̀ wà, tẹ́ ń pè ní chamber. Chamber, ṣé lè jọ chamber lójú yín? Ẹ pera yín lọ́ọ̀yà, lọ́ọ̀yà barrister nínú 8 by 8 room. Ẹ wo, mo máa fún yín ní ọjọ́ 3 kẹ́ fi ránṣẹ́ sí Dípọ̀n bíkíbi tó bá wà. Ìgbé bàtẹ́ tó ń ro pọnlápọnlá, ó ṣetán àti fàyà ni o. Tẹ́ bá wá kọ̀ tẹ́ ẹ̀ jíṣẹ́ fún láàárín 3 days, máa fi ọlọ́pàá arrest ẹ̀yin méjèèjì. Ẹ̀yin mọ̀ pé barrister ń ṣẹ̀wọ̀n. Yes, barrister ń ṣẹ̀wọ̀n. Rádaràda.
Ọlọ́pàá.
Ẹ kí ni? Tí bá. Ẹ̀yin onígbà
Ṣọ tọ́ọ̀gì bàbá yìí.
Jùlọ, iṣẹ́ táwa làwa ń ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá rú lójú, kó yẹ ká pàdé ní kóòtù tán. Kò yẹ. Àwọn pé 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 yẹ.
Adéwálé mi, iṣẹ́ ìjọba mà kí n ṣe àṣekúdórógbò. Ìwọ náà dẹ̀ gbọ́ngàn tí màá yí sọ. Wọ́n kọ́ máa lọ forí ẹ̀ fagbọ̀n jọ o. Pity condition mi now.
Forí tèmi fagbọn. Yín ò lè possible. Ṣìkẹ́mi.
Yes, dear.
Ọmọ akínní mi, mo ò gbọ́dọ̀ ṣe ojo. Mélòó mélòó case tèmi ti handle, tèmi ti ṣe, tèmi ti bàjẹ́, tèmi ti túṣe, tèmi ti sọ àwọn èèyàn dolóríire. Mélòó mélòó ẹ fọkùn ìbálẹ̀ ẹ.
Ṣòro mi ò ní òkè handle case dada, mi ò sọ bẹ́ẹ̀. But you just have to be careful with these people. I'm scared. Pity me now, please be careful.
That's true. But Ṣìkẹ́mi.
Yes, dear.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Mo gbàgbé yẹn.
Mo lè gbọ́kàn mi kúrò mi lé, mo lè gbé kó just stay away from these people. I don't want them.
Dìlà o. Dìlà.
Agbẹjọ́rò.
Bọ̀bọ̀ ẹ kò máa bá yín ẹ̀ bá yín sùn lọ.
Kí ló rí lápẹ̀rẹ̀?
Wọn náà wò náà nígbà tí wọ́n lọ sí abroad látọjọ́ yìí tó wá dé, tó wá jẹ́ pé òkú ọ̀ lọ gbé wá fún ọ̀rẹ́ ẹ̀ Déwálé pé kó wá wú dìde, òun náà wá accept. Ó yẹ kí ìwọ gọ̀gọ̀ ẹ kó yẹ pé Nàìjíríà tá a wà yìí nísìnyìí, ìyẹn gbọ́dọ̀ jóyè ọmọ ogun tó ẹ pò ló máa tó ibòmí gbóná. Yẹ kó understand náà kí lẹ́jọ́ bá yín fún un náà dá mi lóhùn. Ẹ nà án.
Ó mọ̀ pé a lè yọ ẹgbàá tí kì máa nà kó tó di pé ó di barrister gan, tó bá náà fẹ́ ṣe ló fẹ́ ṣe, tó fẹ́ fi proof iṣẹ́ ẹni to be one of the best legal practitioner ta ní.
Ọ̀gbẹ́ni gbàgbé barrister. Ìgbà barrister gan mọ bó ṣe ń lọ nà ẹ kí nígbà MKO tó ní kí ká sì máa wò ní wò ó wò títí débẹ̀ náà ni. Ẹ kó yẹ pé Nàìjíríà yìí mind your business ni. Irú case tó fẹ́ jí dìde kò ṣe case àwọn èèyàn tiẹ̀ ń tọ́ téèyàn tọ́ òun bọ̀ wò ó jẹ́ kó yẹ pé gbàgbé ẹ̀ ọ̀rọ̀ yẹn dìlọ́ tí wọ́n kàn ń pè yẹn ṣebí nítorí wọ́n rí ni tí wọ́n bá rí mọ́ ṣé wọ́n ní pẹ̀lú mi ni wọ́n máa pe dìlọ́ mi. Jẹ́ kó yẹ má yẹ kí ó fi kú ṣe fàjẹ́.
Ẹ bọ̀ tí ò bá wá ṣe, ta ló tún fẹ́ ṣe?
Ta ló tún fẹ́ ṣe?
Má pẹ̀lú
Àwọn tó lè ṣe wọ́n lè ní gbà.
mo ti gbọ́.
Wo ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀? Ṣé bí la fẹ́ sùn ni?
Mo ti fẹ́ ṣetán, mo ti jọ ẹlẹ́bọ̀ kí n da èmi sí.
O ti jọ ìlú sọ láti 1 hour.
Dasi díá kí a ń lọ bìkan dasi dasi.
Ọ̀gbẹ́ni dá sí jẹ́ kó kanlẹ̀ ká máa lọ bí dáhùn.
Ọládépọ̀ mi Àkànní. Àkànní ọmọ olómù apẹ̀rún, ọmọ Ọlọ́run agogo. Àsìngbà lọ́nà tó mú. Ọmọ ewúrẹ́ gúdúgbẹ́ tó sọnù lómù kan máa mú lọ. Òun kì í ṣẹgbẹ́ bàbá wọn gbẹ̀ràngbẹ̀ràn. Ọmọ àgùntàn bọ̀lọ̀jọ̀ tó nù lómù kí wọ́n mọ̀ mú lọ. Torí ò kì í ṣẹgbẹ́ bàbá wọn gbẹ̀ràngbẹ̀ràn. Ọmọ ẹ̀dìyẹ òkùnkùn èyí tó nù lómù kí wọ́n mọ̀ mú lọ. Torí ò kì í ṣẹgbẹ́ bàbá wọn gbẹ́ẹ̀gbẹ́. Àmọ́bìnrin rọ gbọ́dọ̀ èyí tó nù lómù òun ní kí wọ́n mọ̀ wá ríbi kankan, kí wọ́n wá kárí ilé bàbá rẹ̀. Bí wọ́n bá ń bọ̀ wá, kí wọ́n má rìn lẹ́sẹ̀ wá, ẹlẹ́ṣin ni kí wọ́n rán wá. Torí wọ́n ló máa rọpọ́n lájọ mi tó rú ẹṣin. Àsìngbà lọ́nà tó mú. Ọkọ mi ọmọ ogun gẹ̀ẹ́ o, egun ńlá tóbi lẹ́yẹ, gbòǹkan gbòǹkan lẹ́yẹ àwọn ọmọ. Jọ̀wọ́ Àkànní, ṣàánú mi. Ẹ́ mo já gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀.
Ẹ jọ ta sí ẹ ta lògùn sọ̀yà náà nà? Kí ni nǹkan tó jẹ yó? Kí ló ń gbé tó ń gbé tó fi rò pé kò sírú òun? Ok, so bó ṣe wá mú bàbá tèmi yẹn tó pa yẹn, ó jẹ́ kémi jókòó kí n máa wọ́ràn ni? Never, that's never gonna happen. Mo máa gbogbo nǹkan tó bá gbà pátápátá la máa fún ọ̀rọ̀ yìí. Ṣe rí ibi tó rán bàbá mi lọ yẹn? I am ready and willing. I am ready and willing to also send him there. Tí mi ò bá fi rán lọ́bẹ̀, á ṣe ẹ̀wọ̀n. Ìkan nínú méjèèjì máa ṣẹlẹ̀ sí o. Ṣe fẹ́ gbọ́? Gbogbo ẹni tó bá wà pátápátá tó bá wà involved nínú bí bàbá mi ṣe lọ, èmi o, mo máa gba ẹ̀san lára Ògúnsànyà.
Ọkọ mi, Ògúnsànyà kan náà ni. Ògúnsànyà kan náà tó ti mọ̀ pẹ̀lú bàbá ẹ̀ láti ilẹ̀ yẹn náà ni. Ó ṣọ̀rọ̀ company, ó ṣọ̀rọ̀ company, òun ló fa wàhálà sí i. Ó nítorí pé kò sí ẹbí òun kankan ní Nàìjíríà, pé òun fẹ́ name company yẹn after orúkọ ọmọ òun. Bàbá ẹ̀ dẹ̀ sọ fún pé kò sí nǹkan tó jọ torí pé 50-50 ni.
Simple.
Àwọn méjì náà jọ ní ilé iṣẹ́. Ó tán iṣẹ́ tó ṣe ó jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ mọ̀ pé Ògúnsànyà tá à ń sọ yìí kò kì í ṣe ẹran rírọ̀.
Náà máa bọ̀, máa bọ̀ pẹ̀lú bí o ṣe rọ̀ ẹ́, máa bọ̀ èmi, máa bọ̀ tó máa rọ̀, tó máa rọ̀ tó dẹ̀ máa lọ sí. Tí màá dẹ̀ lè achieve nǹkan tí mo fẹ́ achieve. Ah, kí lẹ́ ń sọ tí ó da yìí? Ẹ wo mọ̀mísí, tí mi ò bá gba ẹ̀san lára Ògúnsànyà àti gbogbo ẹni tó wà involved lórí bí bàbá mi ṣe lọ, kí n má kéde.
Kí ló dé irú èpè wo leléyìí? Lágbára ìṣẹ̀dá mi ní agbára Ọlọ́run, ó máa kìjọ, máa jẹjẹ lọ, ó máa dàgbà báyìí tó máa darúgbó kàngẹ̀kàngẹ̀. Ọwọ́ ọmọ ni mo máa sinmi sí o, èmi fúnra mi máa fewú parí, máa fèrègì jobi, kò sí nǹkan kan tó máa ṣí ẹ. Àkànní ṣàánú mi, ẹ ṣàánú mi, fògùn sànyà sílẹ̀, n tó bàjẹ́ ó ti bàjẹ́ already.
Mo, I mean to all your prayers, but that's when after I concluded all right things and reach a conclusion on this.
Chief, téèyàn bá ń sọ wípé Ọlọ́run rí mi, Ọlọ́run rí mi, ẹnìyẹn ò ṣe gbìyànjú kọ́wọn èèyàn náà rí. O ó yà yín lẹ́nu àbí? Ẹ sọ fún mi, ṣé wọ́n parọ́ mọ́ yín ni? Hmm?
Officer, nǹkan tí mò ń sọ náà ni màmá sọ, nítorí pé mi ò fi kan mọ́ kan. Lóòótọ́, èmi àtolóògbé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. Àtẹ̀tí ń bọ̀rẹ̀ wa bọ̀ ń sìn ilẹ̀ ta sí. Ṣé fẹ́ gbọ́, officer? Èmi àtolóògbé tẹ̀ ń sọ yìí àti di ọmọ ìyá. Kí ni fẹ́ fi kú ẹ̀ ṣe? Ọlọ́run kẹ́mi náà ni wọ́n bá tèmi. Kò ṣẹ̀ mí, kò rò mí. Ṣé pẹ̀lú irun funfun yìí ni màá máa ní mò ń lépa èèyàn? Ẹ wò, ibi tí ò sí èèyàn, Ọlọ́run wà o. Nítorí pé Ọlọ́run tó wà lókè, òun lẹ́lẹ́rìí mi. Ó dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí. Ibi tó lògbé náà bá wà, mo mọ̀ pé a máa wò mí bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Èmi ò ní nǹkan fi ikú olóògbé ṣe o. Nítorí pé ọ̀rẹ́ mi àtolóògbé kì í ṣọ̀rẹ́ àná. Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ́ ń fi ẹ̀jẹ̀ dúdú sínú tẹ́ ń tó funfun jáde? Kí ló tẹ́ ń parọ́? Kí ló dé tẹ́ ń parọ́ fún mi? Chief, ṣe bó ní àwọn ìlérí tẹ́ lé mọ́ rẹ̀ yín kó tó jáde láyé? Nígbà tẹ́ lọ sí ọ́fíìsì lọ́ọ̀yà Ọládipúpọ̀, ó ní àwọn nǹkan tẹ́ fẹnu yín sọ ń bẹ̀ náà. Kí ló dé tẹ́ wàá náà tán?
Má ṣe o. Ẹ wò ó, officer, ṣé fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Ìjà tèmi àtolóògbé jà ló mú èmi àti ẹ̀ ta fi ń sọ̀rọ̀ síra wa. Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ tí ó ń bọ́ lẹ́nu mi nígbà yẹn, bóyá mo ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ àbí ìtara la kan fi ń sọ̀rọ̀ síra wa nígbà náà. Àtàwọn lọ́ọ̀yà tẹ́ sọ yìí, ìgbà táwọn yẹn invite mi, ọ̀rọ̀ kò bá kùngbé ló ń bá mi sọ. Ìbínú ni mo fi sọ gbogbo nǹkan tí mo sọ jáde yẹn. Mi ò mean any harm, mi ò mean anything. So mi ò ní nǹkan ṣe pẹ̀lú ikú olóògbé. Mò ń sọ, mo dẹ̀ ń repeat ẹ̀. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ o. Ọlọ́run tó wà lókè lẹ́lẹ́rìí mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ yọ mí kúrò nínú suspect yín. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ. Please.
Ok, kò sí problem. Kò sí àjẹ́ tó ń pọ̀ mọ́ ẹ̀jẹ̀ tó máa ń rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ náà. Ṣe since tí ẹ ready láti nà tán fáwọn àbí, mo rò pé tẹ bá dé ọ̀dọ̀ wọn jọba, ẹ lọ ṣàlàyé tó kù fún wọn bẹ́ẹ̀.
Ẹ kò máa sí ìjọba kankan bí kan. Ẹ̀yin tẹ́ dúró yìí náà níjọba, àbí àbọ̀lọ́pàá kọ́ ló ń pè níjọba? Àwọn ọlọ́pàá náà níjọba. Ọ̀dọ̀ yín náà dẹ̀ ni mo wà yìí.
Chief, ìjọba jùjọba lọ. Nǹkan tí mò ń try láti sọ fún yín ni wípé tẹ bá dé court, ẹ lọ ṣàlàyé fún judge wípé pẹ́pẹ́ sí o, mi ò mọ nǹkan kan pa ikú ọ̀rẹ́ mi o. Ẹ ṣàlàyé fún wọn, á dẹ̀ free yín kẹ́ máa lọ́lé, ó ti tán.
Pẹ̀lú gbogbo àlàyé tí mò ń ṣe fún yín látijọ́ tẹ̀ tí ń invite mi wá sí station yìí, ṣé kò tí ì tó yé yín ni àbí inú ọ̀rọ̀ tí mò ń sọ ẹ gbà mí gbọ́ náà? Gbogbo wótòwótò tí mò ń ṣe, so ẹ believe gbogbo ẹjọ́ tí mò ń rò yìí, ṣé n fẹ́ máa fi irun funfun yìí, n fẹ́ máa fi parọ́ ni? Ẹ wò ó, èyí tó bá wá wù yín kẹ́ ṣe níbi tí mo bá dé yìí. Bẹ́ẹ̀ ni, but nǹkan kan ni fẹ́ tọrọ lọ́wọ́ yín, inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè ṣe fún mi.
Kí nìyẹn?
Mi ò mọ bẹ́ ṣe fẹ́ ṣe, officer. Mo fẹ́ kí èmi àti Ládípọ̀ ká jọ fi ojú kanra wa báyìí. Ẹ jọ̀ọ́.
Well, mi ì ní final say láti sọ lórí ẹ̀. Tí n bá ṣàlàyé fún DPO, nǹkan tó bá ní kí n ṣe lórí ẹ̀ máa jẹ́ kẹ́ gbọ́.
Má ṣe o.
Any news?
Ó rà pé formation tọ́gà fún wa yẹn kò right o. The whole place is just empty. I couldn't get any clue. Ah, ẹ wo, ó dàbí wípé ọ̀rọ̀ yẹn ó fẹ́ máa ní àwọn game kan nu tí kò yé mi. I'm just getting too tired of it.
Game?
Èmi náà rò bẹ́ẹ̀ because látìgbà tá a ti dúró síbí báyìí, mi ì rí anybody kó kọjá níbí báyìí. Ó dàbẹ̀ ni wípé ọ̀gá ò fún wa ní right information.
So, what's the way out? What do we do?
Ẹ jẹ́ ká padà sí station. Àárín nǹkan kan kí la fẹ́ máa dúró ṣe. Please, let's go back.
To go back to the station.
Ká padà sí station just like that. Ṣe rí bá ṣe ń sọ̀rọ̀ yìí, mo tún ń rí àwọn nǹkan kan rò ó, nǹkan kan wá sí mi lọ́kàn.
Like seriously?
Ah, really? Kò ń ṣe nípa ọ̀rọ̀ case tàbá wá síbí báyìí, nípa ọ̀rọ̀ Chief Ogunsanya.
Chief Ogunsanya.
Yes, man tá à ń treat case wọn yẹn.
What happened? What about it?
Ṣé mọ̀ pé máa yẹn máa ń pè mí severally? Yes, ó máa ń disturb mi gan. Gbogbo nǹkan tó dẹ̀ máa ń sọ fún mi ni wípé òun fẹ́ fi ojú òun méjèèjì rí lọ́ọ̀yà Adéwálé. Yes.
Look, look, look. That case, is a done deal case. Forget about it. It's a done deal. Kò sọ̀rọ̀ lórí ẹ̀. Honestly, as far as I'm concerned.
No, I lè forget about that. Kí ni reason ni wípé ẹ ṣe jẹ́ ká mú máa yìí lọ sọ́dọ̀ lọ́ọ̀yà Yínká, kó wọn méjèèjì fojú kanra wọn. Ẹ mọ̀ wípé táwọn méjèèjì bá fojú kanra wọn, ṣé mọ̀ bóyá ó fẹ́ bẹ́ẹ̀ ni o, bóyá ó ní nǹkan tó wà lọ́kùn ẹ̀, bóyá ó fẹ́ fi ẹ̀hónú ẹ̀ hàn ni o, I don't know. But èmi believe pé tí àwọn méjèèjì bá ríra wọn, ó ṣeé ń ṣe ká rí information tó tangible tá a lè lò lórí case látẹnu Ògúnsànyà. You know what? Ṣẹ́rí mo ṣe wáyé, yóò bá yín argue. That one, we are gonna do it. Bó bá ṣe wáyé, orí mi kò tiẹ̀ settle. Ṣe understand? Ẹ jẹ́ ká lọ sí station náà.
Okay.
When we get there, we know what to do.
I think we should go to the station.
Please, let's go.
We'll get it.
Inspector Gbero. Officer Gbero. Màá rí yín. Wá, ẹ kò ṣe takuntakun.
Yeah, you're welcome.
But mo wà disappointed o. Mo kì í mú iṣẹ́ pẹ̀lú ohun mi o. Mo believe pé ọ́fíìsì ló jẹ́ ká sọ gbogbo lè.
Ọ̀rẹ́, calm down, calm down. Ṣó ti yẹ? O ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. O ò bá ní sùúrù kó jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀gà.
Ẹ tẹnu ẹ̀gà yẹn gan-an ni mo fẹ́ sọ fún yín, nítorí pé wọ́n sọ pé ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà òun ló ń pàtó. Ládìpọ̀ tẹ̀yìn sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé kò sọ fún yín pé ọ̀dọ̀ mi lòún gbé dàgbà ni? Èmi tí mo tọ́ ni. Yes, ibi tó dẹ̀ ń gbé labroad, ọ̀dọ̀ family mi ni. Àtìgbà tó ti dé abroad, ọ̀dọ̀ family mi ló ń gbé. Why tó wájú òun ló máa rò sí mi pé èmi ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbẹ́? Why? Ọ̀rẹ́ èmi pẹ̀lú bàbẹ́ láti pín ní sí ni. Why? Ẹ ṣí Fadéfowórà tẹ̀yìn sọ̀rọ̀ ẹ̀, ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́ ni. Adẹ̀ tí jọ ń ṣe business, kì í ṣe ní kì í ṣàná, láti kékeré ni. Why tó máa jẹ́ sí ni máa fẹ́ àmọ́ ẹ̀? No, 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 ẹ yọ mí kò ń bẹ̀.
At this point, sir, gbogbo nǹkan tẹ ní láti wá sọ báyìí, èmi ní suggestion kan, sir. Ẹ ṣe wá sọ ní chamber wa. Ẹ má bínú o, ẹ̀yin agbófinró, mi ò disturb iṣẹ́ yín rárá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe wá sọ ní ọ́fíìsì wa.
No, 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 you are not disturbing us. Ẹ wo, station náà ló yẹ ká ti discuss issue yìí initially. So let's just go.
Àdín mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ikú Chief Adéfowórà. Ẹ láti kẹ́ gbọ́ dáadáa, I have nothing to do.
Mr. Man, forget it. It's a done deal issue.
I have to talk. I have to talk at this point.
Officer, let him talk. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ now. Why all this?
Mọ́tà lẹ́ sọ̀rọ̀ ẹ̀yìn náà.
Dear, hope there's no problem.
Well, má worry n tiẹ̀. Change then. A máa sọ̀rọ̀ ẹ later.
Chief.
Yes, mọ́mí Ṣìkẹ́mi ló ń sọ̀rọ̀. What? Ṣìkẹ́mi ní police station. Kí ló ń ṣe ń bẹ̀? Kí lẹ sọ́nsìn? Murder case? No, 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 no. Ọ̀gá, it's not possible. Kò possible. Ọ̀gá, mo ní kò possible. Màmá sọ pé ọmọ mi pààyàn fún kíni? Sorry, I'm shouting. I'm shouting. I'm very sorry. But ọ̀gá, ọmọ mi ò lè pààyàn. Ọmọ mi tí ò lè padìẹ sọ fún mi pé ó pààyàn, kò possible now. Ọ̀gá, please, ẹ jọ̀ọ́, bó lẹ wà gangan? What? Area F? Is that serious? Please, just give me 2 hours. Mi máa kàn yín lára sínsìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má fọwọ́ kan mọ́ mi. Ẹ jọ̀ọ́ nítorí ẹ má fọwọ́ kan mọ́ mi. Ẹ má fọwọ́ kan mọ́ mi. Where's my car key? Ṣìkẹ́mi. For what?
Ẹni ó yẹ ní sọ̀rọ̀, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ó ti gbọ́.
Yeah, mo ti gbọ́.
O ready àti bọ́ṣọ?
Yes.
Okay.
Sir, but iṣẹ́ ni mo bá wá sọ́dọ̀ yín, sir.
Yes, of course.
Ẹ dẹ̀ ní pé máa fi mí ṣe secretary yín, sir.
Yes, mo promise ẹ.
But nǹkan mi nìkan tí mo rí yìí pé,
Oh God, kí ló dé tí nǹkan kì í yé ẹ̀yin ọmọ ọ̀sìn? Ó dẹ̀ yí ẹ mọ̀mọ́ pé òun pretend ni, òun ṣọmọdé. Yes, mo ní máa fi ẹ ṣe secretary iléeṣẹ́ mi. Mi ò wá fẹ́ kó jẹ́ ordinary secretary. Mo fẹ́ jẹ́ kó jẹ́ secretary plus ìyàwó CEO of the company. N tí mi fẹ́ fi ẹ́ ṣe nìyẹn, wá kàn bí ẹ kúrò náà ọ̀la, àtún gbé ẹ sínú ọ̀la.
virgin ni mi, sir.
Virgin yẹn, oh lovely, ìyẹn gan ló dájú, my dear. Torí pé ó jẹ́ virgin yẹn gan.
Bí Chief Adéfowórà ṣe fipá gba nǹkan ọmọbìnrin mi lọ nìyẹn. I felt so bad. Ojoojúmọ́ tí bá rántí báyìí máa wà nínú ìbànújẹ́ ni. Wípé ọkùnrin ó fipá gbá mi lájọṣepọ̀. Ìdí rẹ̀ tí mo fẹjọ́ sùn tí náà ọ̀rẹ́ mi tó jẹ́ ògbólógbòó àgbà nípa.
Ẹ ti ẹ̀gbọ́n náà ní babes. Àbí irú ọkùnrin olórí burúkú má ṣàǹfààní. Táyé ẹ̀ fẹ́ bàjẹ́ ló máa dánwò nǹkan tó tó báyìí wò. I mean, I understand me. Rape.
Mi ò fẹ́ mọ irú ọkùnrin tó fẹ́ jẹ́. Mi ò fẹ́ mọ irú ọkùnrin tí irú ọkùnrin bẹ́ẹ̀ fẹ́ jẹ́. Èèyàn tó bá ti ṣe nǹkan tẹ́nìkan ṣe rí, ojú ẹ̀ máa rí nǹkan tẹ́nìbọ̀dì ò rí rí ni màá ní.
Ọ̀rọ̀ yóò tiẹ̀ lè nà ó. Ah ah, ṣé bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ ń pa ẹ̀ wá ń bí Ṣìkẹ́mi, wetin you want? Orí ìdájọ́ wo gangan ló fẹ́? Ẹ ní láti bẹ̀rẹ̀ anything lọ́wọ́ ẹ̀ torí bó ṣe wà yẹn, orí situation ẹ̀ ni, orí mood ẹ̀ ni. She's not herself, she has just been raped. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni. Ṣé rí olórí burúkú àwọn ọkùnrin tí wọ́n máa ń ṣe rádaràdà báyìí, wọ́n pọ̀ ń ta. A ní láti kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àbí kí lẹ fi o?
Ṣé tí at this point, nǹkan tó bá ti decide, nǹkan tó bá ti rò pé ní láti ṣe fún máa because
Understand.
ẹ ní láti rí bó ṣe rough handle mi.
Kò máa ní dá fún bọ̀bọ̀ yẹn ibikíbi tó bá máa wọ olórí burúkú máa ní bọ̀bọ̀ yẹn.
Kò lè dára fún máa yẹn, kò lè dá fún.
Tó ṣe doggy style.
Gbogbo style ló fi mi ṣe.
Ó wà gẹ̀ẹ́sẹ̀ sórí yìí kíní. Ààyè mi, ah, style, ah, ó ṣe gbogbo ẹ̀tàn ọ̀rẹ́ mi lọ́fẹ̀ẹ́ ló fò.
Ikú lè rí ẹ̀ṣẹ̀. Yes! Ìdájọ́ ikú la máa ṣe fún.
Bad girl ni ẹ o. Like seriously, báwo ló ṣe mọ̀ nǹkan tó wà lọ́kàn mi? We think alike. Sórí nǹkan tó suggest yẹn gangan la máa ṣe fún un. Ikú òun lè rí ẹ̀ṣẹ̀. A dẹ̀ máa treat fuck up ẹ ni. Kò lè escape ẹ. Because olórí burúkú wọ́n kọ́ tó sọ ọ̀rẹ́ mi dànù wọ́n kọ́ tó sọ̀dà. Fine girl by chick by wọ́n kọ́ tó sọ̀dà. Like seriously, ó lè rape ẹ just like that lọ́fẹ̀ẹ́ lófò. Kò tún fún lọ́wọ́, kò fún yá. Kò sí ó ṣòfò ara ojú. Oh, understand me.
Àwọn wo ló jáde yẹn?
Àwọn ọmọ ẹlẹ́ṣẹ̀ jáde yẹn. I'm very sure pé àsìkò wọn àti ìyàwó ẹ̀ pẹ̀lú security yẹn nìyẹn.
Àbí tó bá ti jáde ṣé ká tẹ̀lé? Oh, okay. Oh, ìyàwó ẹ̀ ló ń jáde. Yeah. Oh, what a nice operation. Eléyìí máa kọ́ lọ́gbọ́n. Yes.
Àwọn mélòó ló kù nílé báyìí?
I'm very sure pé ó yẹ kókó òun àti security òpònú yẹn nínú ilé.
So, we're good to go then.
Of course.
Okay, let's go.
Careful.
Ta ni ẹ? Ta ni? Ẹ dákun, ẹ lọ béèrè sà.
Olóṣì. Ọ̀dẹ̀ játijàti.
Sorry.
Òun dílé wa kó tó ṣí gate.
Excuse me. Kí ni ẹ fẹ́? Kí ni ẹ need? Kí ni a lè ṣe fúnra wa? Kí ni ẹ rò pé mo lè fi assist yín? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi.
Abẹ́ ti gbàgbé ojú mi. Ẹ wo mi dáadáa. Ẹ ti gbàgbé.
No.
Ẹ rántí. Màá rán yín létí nsìn. Èmi lẹ́ń tẹ́ invite hotel tẹ́ni pẹ́ fẹ́ fún oníṣẹ́ secretary. Tẹ́ ẹ̀ dẹ̀ rape.
You?
Yes, me.
Oh, ẹ ti rántí báyìí.
Yes. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ti rántí. Mo ti rántí ṣẹ́ mọ́. Mistake ni. Ẹ dẹ̀ rí pé bí mo ṣe ṣe tán náà ni mo ti apologize. Mo dẹ̀ compensate, mo compensate ẹ̀.
Mistake lẹ́nu tí yín.
You apologized? Really?
Kí lẹ tó tẹ̀ bá máa nìyí o, ẹ finish iṣẹ́ yìí náà. Ah ah.
Babe, ìwọ ló máa ṣèdájọ́ yìí.
Of course, èmi ni.
Now have it.
Ẹ ti ń waste time jù lọ́rọ̀ máa nìyí, wọ́n gbà.
Yé! Yé!
Bí mo ṣe gbẹ̀san lára Chief Adéfowórà nìyẹn.
Half! Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi. Kí ló dé tó lè sọ fún mi nílé? Ẹ kò pè mí sílé ká sọ lọ́rọ̀ ọkọ àtaya tó tú mi síta gbangba. Why? Why?
The law. Let her speak. Shikemi, continue.
Mi mọ̀ pé bó ṣe máa rí leléyìí. Mi fẹ́ kẹ́lẹ́ṣẹ̀ kú sípò ìkà ni. Àti pé Chief Ògúnsọ̀yà olóore mi lọ jẹ́.
Ọmọ ìyá mi, àfà, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Kẹ́niyàkì, iṣẹ́ yẹn ti mú ọmọ yẹn, ọmọ yẹn ti sùn lọ, ó ti lánàá lè bó ṣe wà, ó ti ń rọrùn gan.
Wàá ṣe ni.
Kí wàá next báyìí sìn?
Ọmọ ìyá mi, kò sí nẹ́ẹ̀sì kankan. Nǹkan tá a máa ṣe báyìí, jẹ́ ká kọ́ lọ gbé kó mẹ́ẹ̀ náà, ká kọ́ gbé wọlé agbára. A máa fa torí, a máa fa tabíẹ́, a máa tún fa tabíẹ́. Tó bá tún possible gan mọ́, a máa fa tẹ̀sẹ̀. Ó ti yẹ ká lè lọ kó fún chief, ká lè ṣe kí ni, ká lè ti rí àlá tọmọ ìyá mi. Ọlọ́run.
Ṣé ọmọ ìyá mi, ṣé bí mo ṣe wọ ọmọ yẹn, ó lẹ̀ pa, ó ti wá fine, ajé ńlá gidi ni, ṣé gan máa gbádùn ẹ̀ gan, ó máa pa dọ́là, ó máa pa pounds.
Ajé. Ọlọ́run, ọmọ ìyá mi. Ṣọlá bá sì àti 30 million gan la máa gbà lọ́wọ́ sí ìwé wa because iṣẹ́ ńlá la gbé wá fún o.
Ọlọ́run, ọmọ ìyá mi, káyìí máa káyìí máa káyìí máa.
Ẹ bá ti bẹ̀rẹ̀ lè gbà. Wọnú bedroom bí a lọ. Kí ló ṣẹlẹ̀? Kò sí bẹ́ẹ̀.
Kẹ́niyàkì kò síbẹ̀ náà.
Embassy, ṣé you dey whine me ni? Ṣé you no put that thing for the drink ni?
Kẹ́ni yá kí mo fi level yẹn sí. Mo ti ṣèkí ẹ wò kó má lè fura.
Ah, embassy.
Ọmọ tí mo mú ẹ, èmèrè lọmọ yẹn o. Ọmọ yẹn ń ṣe ọmọ lásán o, má yẹn parọ́ fún ọmọ ìyá mi.
Emere kẹ. Ọmọ gbàgbé bóyá lọ jàre, àwọn aláìsẹ̀ gbẹ̀jú ṣó disappear ni? Ah.
Ṣé ọmọ ìyá mi kò sí bó ṣe lè sáré tó, kò lè sáré tó mọ̀. A máa lé mú dálé lọ.
Embassy.
Ọmọ dálé lọ jàre àwọn. Ó dẹ̀ ní sùn dálé lọ jọ.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn guys kan ni wọ́n invite mi pé kí wọ́n gbowó ni mo dẹ̀ ti débi látàárọ̀. Àṣé pé wọ́n fẹ́ lọ́ mi ni. Wọ́n fẹ́ lọ́ mi bẹ́ẹ̀ ni sir, wọ́n fẹ́ lọ́ mi.
Wọ́n fẹ́ lù ẹ́?
Kí ló fẹ́ lọ́ mi?
Ah, orí yẹ máa wà lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Àdúgbò wèrè àtàsíwìn la wà yìí.
Ah!
Ẹ ó yes, wèrè la fi pọ̀ tẹ̀ ládùúgbò yìí, ẹni tí ò bá mẹ́nu ẹ̀ kò lè rìn ní this time of the day. Ẹ torí pé àwa mẹ́nu ẹ̀ ló jẹ́ ká lè máa rìn ká máa yan fada ní this time of the day. Níbo ló wà?
Mo tí mo kàn sáré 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 sáré, mo escape débi ni mi mọ̀.
Ọ̀ya nìṣó ń bẹ̀.
Ẹ mo lè lọ, ẹ má bínú, ẹ má mo lè.
Ẹ ní nìṣó ní.
Ẹ má jẹ́ lọ ẹjọ́, ẹ má jẹ́ ẹ jẹ́ ẹjọ́ sẹ́, má jẹ́ lọ.
Ẹ òfẹ́ kan fi ẹ́ ṣòwò.
Ó ti.
Ọmọ wèrè, ọmọ ẹgbẹ́ máa yọ dọ́là ni. Wọlé wọlé wọlé. Ẹjọ́ pé mo nírú ẹ lọ́mọ ni o.
Ìdí rẹ̀ tí mo ṣe ní mo ní láti save wọn nìyẹn. Mi mọ̀ pé màá rí báyìí, ṣàánú mi. Ṣàánú mi.
Officer, gẹ́gẹ́ bí amòfin àti agbófinró tí a jọ jẹ́, màá fẹ́ ká ríra lọ́fíìsì. Ká jọ discuss. Ká lè mọ nǹkan tá a lè ṣe sí.
Dìlọ́n. Dìlọ́n. Gẹ́gẹ́ bí amòfin, tẹ́ ẹ̀ dẹ̀ mọ ipò yín nínú ìlú wa yìí. Mo fi pé ẹ mọ̀ túmọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. Hmm? Well, ìyẹn ò lè possible now. Tí a bá ní irú arábìnrin púpọ̀ nínú ìlú wa yìí, aláìṣẹ̀kùn ò ní máa kó sípò ká. Ṣẹ̀rí níbi tá a dé yìí. Ẹ jẹ́ kí court decide. Yes, á fojú balẹ̀ ẹjọ́.
Officer, ṣé rí kọ́kọ́ lè yí bíbí kò yí nítorí pé arábìnrin tẹ̀rí ó ṣọ̀wọ́n lọ́wọ́ mi kan. Èmi ló yé, ó lè yí Ọlọ́run. Máa bẹ̀ yín kẹ́yẹ ká wọ́pọ̀ dá sí.
The law. She's a good citizen. Ṣé ìyàwó yín ni fine. But kò sí ọgbọ́n kankan tá a fẹ́ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ bí kò ṣe wípé kó fojú balẹ̀ ẹjọ́. That's all. Stand up.
Hey, well, I really want to get to the root of this matter. So mo fẹ́ bẹ̀ yín, ẹ bá mi bí Ṣìkẹ́mi. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Kí ló transpire láàárín òun àti daddy mi tó fi wá wò pé ikú ni ó yẹ wọ́n on whatever case tí kò bá ṣẹlẹ̀ láàárín wọn? Ṣé kí ló dé tó pa wọ́n?
Yeah, Mr. Oladipupo, calm down. I know how you feel, okay? But the girl in question, Ṣìkẹ́mi, ó wà ní custody wa as I speak with you. Ó dẹ̀ ti jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ between your dad and her, okay? So there is no cause for alarm.
Okay, ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó bọ́ ọmọ yín lọ́wọ́. I am trusting you with everything. I am trusting you with practically everything nítorí mo mọ̀ pé you're capable. Please and please, ẹlẹ́ṣẹ̀ yìí ò gbọ́dọ̀ lọ láì jìyà ẹ̀ṣẹ̀ o.
Look, you can always count on us, okay? We are police and we are doing our work diligently, okay? So like I said, you can always count on us. Ẹlẹ́ṣẹ̀ kan ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀, okay? So, but there is one more thing.
Okay.
Nígbà kankan, ẹ má jẹ́ kí fóònù yín kú o, because we're going to place a call on you anytime.
It's not a problem. Even me, I'm still in the country till whenever. Nítorí mo gbọ́dọ̀ rí ibi tí case parí sí. Mo gbọ́dọ̀ rí pé ó jìyà ẹ̀ṣẹ̀. Until then, I'm not going to leave this country.
Good.
So you can always reach me at any time.
We are giving you our consent. No problems. We'll work on it, okay?
Thank you so much.
Thank you. All right. Yeah.
Ah, di púpọ̀, wá wá, di púpọ̀, dúró dúró. Ah, ó kọ́ lè kọ workout kúrò wájú mi náà.
Ah, okay. Kí ló sọ tí o jù? Ṣọ́rọ̀ tó sọ make sense.
Ní sùúrù, ní sùúrù, jọ, nítorí Ọlọ́run. Ẹ tó bá ti ẹ̀rọ ti tèmi, jọ ronú oyún tó ń bẹ nínú ìyàwó mi, jọ.
Okay. Oh, oh. Wo gbàgbé gbogbo èyí tó ń sọ yẹn sórí, nítorí mo ro bá ṣe ń bọ̀ láti kékeré gan ló jẹ́ kí n dúró gbọ́ gbogbo wótòwótò tó kọ́kọ́ sọ lókè yẹn sórí. Àmọ́ èyí tó wá ń sọ pé ẹ tó ń bẹ́ mi lórí igbá kan, kò, ìyẹn ò lè ṣẹlẹ̀ láíláí. Mi ò fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀ sórí, májẹ̀mú mi mo máa mú ṣẹ.
Di púpọ̀, mo bẹ̀ ẹ́.
Kí ni sórí? Àmì ò ló bẹ̀ mí. Ẹ ok, bó ṣe ń bẹ̀ mí yẹn, kémi gbọ́ ẹ̀bẹ̀ títí ẹ, kémi wá lọ kú. Èmi ti sọ, mo ti dá májẹ̀mú pé gbogbo ẹni tó bá lọ́wọ́ síbi daddy mi ṣe lọ, ibi tí daddy mi lọ yẹn, ó máa lọ àbí kó ṣẹ̀wọ̀n.
Ọ̀rẹ́.
Tí kò bá ṣẹlẹ̀, ọjọ́ 7 mi gan máa kú.
Ó lè kú lọ́jọ́ 7.
Lọ́nà wo jàre?
Àlọ́ kì í ṣe Ọlọ́run, ó kò sọ lásán ni.
Èmi kò sọ ni nǹkan tí mo ṣẹ́ láti inú mi.
Gbàgbé àjọ.
Bọ̀bọ̀, gbàgbé bóyá ṣẹlẹ̀. Ṣe lọ́ọ̀yà ni ẹ jẹ́ ká pàdé ní court.
Ah, di púpọ̀, di púpọ̀, di púpọ̀.
Jẹ́ kó ṣẹ̀wọ̀n. Jẹ́ kó ṣẹ̀wọ̀n sẹ́ gbàgbé.
Délani, ah, wàhálà ti wà. Ọlọ́run, wàhálà ti ṣẹlẹ̀.